Èwo ni nárannáran? Ń sọ̀rọ̀ nsó ń tí mo bá lọ tí mo bá dé èmi ló yé ọ bá mi débẹ̀ ń tiẹ̀. Nítorí gbogbo yín ò rí mi lórí atẹ́gùn màmí ló wálé mi fọ́dún kan gbáko. Ń lè sọ̀rọ̀ nsó mo mọ tí mo bá dé kó káwọ́. Ń ti máa sọ̀rọ̀ nsó bí bá ṣe láǹfààní táwọn lọ ni. Dọ́tà ń gbélu ẹ̀ka tala rí. Lọ́fọ̀ntà náà là ń ṣe ròyìn ròyìn ẹ̀yẹ já ṣàdúrà tán. Tààrà tó rí mọ́. Bó o lọ wíjẹ.
هي الدنيا فليس لها ثبوت.
Ọ̀rọ̀ àwa àtẹ̀yìn tẹ̀ ṣerú sẹ́yìn. Àwa ara ọkọ̀ tuntun ń jọ kan náà, ìkan fi tiẹ̀ náà Kaduna fi ná Sokoto. Ń gbé lọ Kútọ́nù, ìkan páàkì tiẹ̀ ságbàdá. Èwo ni ó kọ́kọ́ mi pẹ́kẹ́pẹ́kẹ́? Èyí tá ń lò ká bẹ́ẹ̀ ni bọ́dì yìí rí sí tíà kí lè fara sí lẹ́yìn kan súnmọ́ mi kẹ́dìde. Kò sí tó lè láyé lókun láyé. Bẹ́ẹ̀ ni mo sọ àwa àtọ̀rọ̀ kò sí tó lẹ́sẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́ láyé. Ó ní ọdún téèyàn sọ̀rọ̀ dàgbọ́ tó di lọ́ọ̀dù níbi ọ̀rọ̀.
وكل الصوت يعقبه السكوت.
Kí ló ṣe wá tá lè Yorùbá nẹ́bì?
وكل الصوت
Ẹ Yorùbá dáadáa.
يعقبه السكوت.
Kí ló ń wí fún mi láàrin nípa nẹ́bì Muhammad?
قلبي إلى تلك المدينة عاشقا بل أزور محمد المختار.
Kọ̀lbí.
قلبي إلى تلك المدينة عاشق.
Fún ní níwáyà, ohun tí ò jẹ́ mi ó lò yìí o. Mo ló jẹ́ níta yìí máa dákú dájú. Àmì lèyí tá a bá láyè òríjínà lọ.
قلبي إلى تلك المدينة عاشق.
Torí bá tìrì tẹ́lẹ̀ yóò máa wíìkì díẹ̀díẹ̀. Èyí okùn ni dàrẹ́tì ní lọ bẹ̀.
بل أزور محمد المختار.
Wọ́n gbọ́dọ̀ dúró lẹ́yìn tí ẹ mọ̀. Sáfù lọ wá.
قد طالما أهوى زيارة قبري ولكي أزيد بنوري أنوارا.
Ibi tó wà gbà wọlé yẹn.
يا ربي بلغنا.
Ya Rabb ballighna.
بلغنا زيارة أحمد.
Àmín.
أزكى الورى شأنه كذا أخبارا.
Ẹlẹ́kùn sí àmì dáadáa.
أزكى الورى.
Ya Rabb.
يا ربي بلغنا زيارة أحمد.
Nínú ọtí òrí ànábì ọlọ́mọ sí alẹ́ wọ̀ níbẹ̀.
أزكى الورى شأنه كذا أخبارا.
Àsìkò wọ̀rọ̀. Ọ̀dẹ̀ tá a wà yìí, ọ̀dẹ̀ olólùfẹ́ ànábì Muhammad.
يا ربي بلغنا
Àmín.
زيارة أحمد.
Tí wọ́n wà àlùwàhánì bá àfọ̀ntà, wọ́n ti ń gbádùn ànábì lọ́wọ́ ní sèé báyìí.
أزكى الورى شأنه كذا أخبارا.
Ẹ̀ ṣe àmín. Kí wàá tún ní.
حبي لغيرك
Bí ṣe fẹ́ yí ká.
يا محمد باطل.
Mo rò pé lè ṣe àfọ̀ntà lọ́wọ́ ni.
يا من أتاه لوجه جبريل. يا موعد
Rárá òun kúrò òun kúrò lọ wíjìrì.
حبي لغيرك يا محمد باطل.
Ìwọ Ànábì Muhammad òbí lè rẹ́ríkà.
حبي لغيرك
Kí n tó fẹ́ràn nǹkan mi lẹ́yìn wa Ànábì.
يا محمد باطل.
I heard impossible.
يا من أتاه لوحي جبريل. يا من إذا ما قلت طاب مقاله. يا من لأجلك شرف التنزيل. يا نجل عبد الله يا خير الورى.
Dákẹ́dẹ́ ìlú
يا من لنورك وقف القنديل. والعين تطمع أن تراك بشوقها.
Bẹ́ẹ̀ni. Ó ti dẹ́ yìí wà níbi dáadáa.
لك يا محمد يا له التفصيل.
Bó lọ tún wí ọmọ yìí.
والعين تطمع أن تراك بشوقها.
Gbogbo ẹni tí ò bá fẹ́ kó rí ànábì, tí ó ṣàdúrà kó rí ànábì kò ní wà ní Jánnà.
لك يا محمد يا له التفصيل.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ òwò àdàbọ̀tà ká wa ní. Àsàlátù yìí kò tí ì nílẹ̀ títí tó.
صلاتي سلام الدائمان على الذي أتى أمة الإسلام بالقرآن.
Alẹ́
ومن ذا يصلي للنبي محمد بأسمائه طابت له الداران. ومن ذا يصلي للنبي محمد
Èyí tẹ́ wà lókè ìwé ẹ̀kọ́ nísàlẹ̀ ní àyè.
بأسمائه طابت له الداران.
Èyí tẹ́ wà ń sàlẹ̀ ẹ̀yìn òwe ẹ̀kọ́ lókè lọ́dọ̀ tiwọn náà.
هو المصطفى الهادي المزمل الذي شفاعته فضل على الأكوان.
Ọmọ yìí tú nílẹ̀ kí rọ́nà lọ.
فقل لي شفيعا في القيامة واسقني.
Àkúnlé ṣàmìyà. Tó tún wí ọ̀gbọ́n yòjọ́ sàmì.
فقل لي شفيعا
Olùdókòtò bá sí pẹ̀lú àlùkìyámà yé wọn náà tó kọ́kọ́ sí pẹ̀lú wájú Ọlọ́run.
في القيامة واسقني من الحوض ماء الروح والرضوان.
Wọ́n sì ní mílẹ̀ làáòdì. Ẹ̀ńtà náà bí o bá sí pẹ̀. Tí wọ́n kọ síwájú hàlà káàrí nínú rahmat rabbi.
Allah.
Èyí tí kò ní kí ọ nínú òkè Ọlọ́run kò lè rí ìyọnu èmi Ọlọ́run ọba ni.
فقل لي شفيعا في القيامة واسقني من الحوض ماء الروح والرضوان.
Àmín. Fàkúnlí onífàkúnlàwú. Dojú ẹ̀kọ́ ṣàfẹ́ntà.
فكن له شفيعا في القيامة واسقني.
Ẹ̀sìn yá mi jẹ̀mọ́. Kódà tó o bá lọ́wọ́ lọ́sibí tá a sì wọ́n sí o.
من الحوض.
Fàkúnlàwú.
فكن له شفيعا في القيامة واسقني.
Bẹ́ẹ̀ni. Wàsíkìrì bọ̀ lọ wí.
واسقني.
Ẹ̀mí ìrẹ́ kò bá ṣe wí.
من الحوض ماء الروح والرضوان.
Àmín. Níjọ́ tá a bá pàdé wájú Ọlọ́run.
Wájú Ọlọ́run.
Ṣé ọ̀fọ̀ntà ṣé ọ̀dọ̀ ọ̀fọ̀ntà bá ní má jẹ́ wọn tìlẹ́yìn Ànábì Muhammad.
فكن شفيعا في القيامة واسقه.
Bàbá sí àmì yóò dùn mí. Ọ̀n lálùbárí kọ̀mọ́dé.
من الحوض ماء الروح والرضوان.
Ẹ jẹ́ kí Amínà yín ó já.
من الحوض ماء.
Ọlọ́run máa dùn ìlà lillahi falillahi. Gbogbo tí ẹ bá ti gbé kalẹ̀ torí tọ́lọ́ tọ́lọ́ nínú wọn jẹ́.
Ọlọ́ọ̀bá náà ni wọ́n jẹ́.
Wọ́n láyé oògùn tó wọ́n lára wọn bí tọ́lọ́.
Ibi tọ́lọ́run.
Nǹkan ti wù
Kò sí kà.
tí ò níye mọ́.
Tí ò ní má.
Mọ́ yà wọ́n lẹ́yìn ànábì àtẹ̀mí náà.
واسقني من الحوض ماء الروح والرضوان.
Adúgbò fún Ọlọ́run. Ọba tó ṣe pé yaf'alu ma yasha. Mo ti wí fún yín. Nítorí Ọlọ́run ní máa ń ṣe.
Ní máa ń ṣe.
Ṣàrífùdí máa ṣí ìtàkánà.
ما شئت كان وإن لم أشاء.
Wà máa ṣí ìtù.
وما شئت إن لم تشاء لم يكن.
Àmọ́ ní èmi ṣe ọmọ tá ògùn. Ẹjẹ́ má sọ bá.
Àwọn sọ̀bá máa.
Ẹ̀mí àwọn kan gùn, àmẹ́mi ń sẹ́wọ̀n ògùn.
Mímọ̀ sí wọn ògùn.
Wọ́n kàn pẹ́ láyé lórí báńsá ni.
Lórí lásán.
Àkàn lọ wọ́n fọjú orí ń lọ.
Lórí lọ.
Iṣẹ́ wọn ò lè parun táyé òfin parẹ́.
Allah.
ما شئت كان وإن لم أشاء.
Ọlọ́run tí ò sọ ṣé àlọ́ hábẹ̀ fọ̀ǹtà bá ní.
رحمه الله تعالى.
Olórí tí ò sọ wọ́n di ẹ̀kọ́ náà pé ò tí ì kú.
Allahu Akbar. Ẹ̀sìn ní bẹ.
Ẹ̀sìn ní bẹ.
Ẹ̀sìn ní bẹ.
Ẹ̀pọ̀ náà ẹni ò tí ì kú ẹni wà láì.
Ẹ̀sìn wà láì.
Kéèkú kéèkú. Bí èèyàn bá kú sẹ́nu yìí, báríkà rẹ̀.
Báríkà rẹ̀.
Àwọn míì ti tẹ́tẹ́ kí wọ́n tó kú. Ntẹ̀lẹ́ náà máa tọrọ náà kí wọ́n kú sẹ́nu yìí ni.
Sẹ́nu yìí ní.
Ẹ̀dá yìí ò bá wò wọ́n tó bá yẹ kú òní rántí ẹ̀ mọ́ tó bá kú.
Wọ́n ní rántí ẹ̀ mọ́.
Wọ́n á wo onídọ́jọ́ kú ló dà.
Allahu Akbar.
وما شئت إن لم تشاء لم يكن.
Wà máa ṣí ìtù ẹ̀wù.
وما شئت إن لم تشاء لم يكن.
Ẹni tó yìí forí jẹlẹ rẹ̀ yìí, ẹni tó dàsẹ̀ sí ọlọ́mọ ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ yóò bá tí ì débẹ̀ ni òní mẹni tó wà ńbẹ̀.
Ènìyàn tó wà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá arápálá tó débẹ̀ tó dára wọn àkókò mẹni tó wà ńbẹ̀. Ta ló wà ńbẹ̀? Ọlọ́run náà ló wà ńbẹ̀.
ما شئت كان وإن لم أشاء.
Kò sí ọ̀fẹ́ tẹ álímọ̀rọ̀ bá ní ni wọ́n. Wọn èsì sí àáfà lásán, àáfà Ọlọ́run tó tún lè fọlọ́ mọ̀ yẹn ni wọ́n.
Lè fọlọ́wọ́n bá mọ̀yàn ni wọ́n.
Ẹ tẹ̀lé mi ni.
أنعم الله عليكم.
Ẹlòmíì mọ nǹkan ni kò lè mú yàn débẹ̀.
Lè mú yàn débẹ̀.
Àfàǹtà máa bẹ̀ wọ́n tún lè gbé yàn débẹ̀.
Wọ́n tún lè gbé yàn débẹ̀.
وما شئت إن لم تشاء لم يكن.
Méjì owó In lam tasha.
وما شئت إن لم تشأ لم يكن.
Barakallahu fi.
وما شئت إن لم تشأ لم يكن. خلقت العباد على ما علمت.
Alama. Tóbi ilmi ìfàtà wà lè mọ̀ sí.
في العلم تجري
Ìwọ dàgbà, ìwọ má dàgbà náà ní pin.
Ọlọ́run ọba ní pín.
Ṣùgbọ́n nǹkan bẹ̀rù kí wọn ò dàgbà, iṣẹ́ wọn ti dàgbà.
Iṣẹ́ wọn ti dàgbà.
Àwọn kan wá dàgbà tẹ̀bọ̀ ojú orí wọn kàn ka kàlẹ́ndà lásán.
Kàlẹ́ndà lásán, òǹkà lásán.
Kódà wọn ò kú olójú kan náà.
Òkú olójú kan náà.
Torí iṣẹ́ wọn ò dàgbà.
Oríṣẹ́ wọn ò dàgbà.
Níta fi ń túwìtì àgbà kò yé yín ni iṣẹ́ làgbà.
Iṣẹ́ lágbà.
Ságbà ọjọ́ orílẹ̀ mi ni jọ́mí fi àgbà kókọ mi. Bàbá lè ní ságbà jájọ dáwọ́lé.
Gbàjọ dáwọ́ lé.
ما شئت كان وإن لم أشاء.
Wọ́n sì jájọ dáwọ́lé, jájọ wo tá a jọ ṣe yọrí lọ́ọ̀kan.
Gbàjọ wò.
Ìgbà làgbó wà farahàn pé àságbà ni.
Àságbà nìyí.
وما شئت
Nílẹ̀ yìí lónìí, àgbàníṣẹ́ àfọ̀ntà.
Bẹ́ẹ̀ni.
Torí kíni ẹni torí kíni?
Torí kíni?
Àṣeyọrí wọn jẹ lómi tó lo 180 lọ.
Allah.
Òun kàn ń ru ọjọ́ orí ká ni kò sí tí kò wà rẹ́lífàǹtì nínú ayé. Kò sí tẹ́lẹ̀ náwó sí tó bá lọ tán. Kò tí ẹni jẹ mi ní pé yóò jẹ kù.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí ni òrí jẹ? Kì í mọ̀ sàmàlà kò rà àlùbáríkà jẹ.
Tí ìrà àlùbáríkà jẹ.
ما
Dákẹ́ máa kí ni?
شئت كان وإن لم أشاء.
Tí àfọ̀ntà jẹ àlùbáríkà, wọ́n tó kún yẹn jẹ.
Wọ́n tún bóyá jẹ.
رحمه الله تعالى.
Wọ́n tún wá jẹ sẹ́kù. Ẹni lára kí ni?
Lára kíni?
Lára táwọn wò yìí ni.
Táwọn yìí.
Àìmọye àfáà tó ní opportunity jù ọ lọ, kò fi búlọ́ọ̀kù lélẹ̀ tí kú.
Ìlú ọkùnrin nílẹ̀ tó kú.
Ń lọ sún lọ èkó débò èkó sasẹ́wó.
Nínú èkó sasẹ́wó.
Lásìkò tó lọ ń pèdè fún un tó yẹ kó fi òde rẹ jó mọ́ nǹkan kò jó mọ́ nǹkan.
Ìjọba nǹkan.
Ọlọ́ọ̀bá fún òde òde mọ́ lára òní ó da tọrọ jẹ ni.
Allah.
Àfọ̀ntà ti ṣe ń tẹ̀mí wọn tó kọ́ wọn fi lè parẹ́. Èmi lẹ̀ ń wí bí kálukú bá lọ sí bíbí òun lọ ni.
Ìlú ọ̀kan.
Àfọ̀ntà tá ń gbé ara wọn táàsì fojú rẹ ní kíni pẹ̀lú mọ̀.
Kíni? Pẹ̀lú mọ̀.
Ẹ̀jẹ̀ tí ń sàn lára wọn ẹ̀jẹ̀ àfọ̀ntà ni.
Ẹ̀jà fọ̀ntà ni.
Ẹlòmíì ò ní oríire látọ̀run níbi iná ti pa kádà rẹ̀ dà.
Bẹ́ẹ̀ni.
Kálukú ló máa ti jogún lé bàbá rẹ̀ kó tó sáré wá bì.
Kó tó sáré wá bí.
Bẹ́ẹ̀ni.
ما شئت كان.
Ṣé ọ̀fọ̀ntà Albani wọ́n lè gẹ́gẹ́ bí mẹkáníkà ti panẹ́ bítà kì í ṣe paná fìtà ẹ̀yin ọ̀dẹ́ mọ́kì bá wọn ayé ti dájú kọjá mo fẹ́ lọ́dọ̀ paná fìtà ìyẹn ń dàgbà ẹ̀kọ́ kọ́ ìsọkúsọ lọ sọ ọmọdé.
Albani. Kò sí bọ́ọ̀sì ń pè. Bíbí tí ò yé ọ.
Ọmọdé bá dájú sọ̀tọ̀ ẹ̀gbá bọ́ọ̀ bá máa wọ̀ sí ti mẹ́nu rẹ ìwọ lè bóòsì.
Dákẹ́ ẹnu rẹ̀.
Wọ́n tó dàbí píríntà ní sprayer táwa gbọ́kọ̀ lọ́bẹ̀ rádaràda tọkọ̀ tí mi pẹ́kẹ́pẹ́kẹ́ wá dìbò dàsìkò rẹ̀ ó ṣe ẹ́ńjìnì dúró ẹsẹ̀ tó ṣe yẹ́bẹ̀yẹ̀bẹ̀ títí ó ṣe ẹsẹ̀ dúró bọ́ọ̀dì tó ti kún ó gba ó dúró ó wá tún ọkùn ó sọ di tuntun àsẹ́fọ̀n tá à ní akúnrí ọmọ tí ò sùn sí ọmọ tó ti sọ nínú mọ̀lẹ́bí tẹ́lẹ̀ kọ́nà ọmọ tí wọ́n fi wú ẹ̀ ó wà lọ́mọ tẹ́ ẹjọ́ pàdé kó dáa fà sáàfà lọ gbé débi wọ́n náà mórí ibùdó ọ̀yàn.
Ẹsẹ̀ dúró. Bẹ́ẹ̀ni.
ما شئت كان وإن لم أشاء.
Ẹ jọ ṣé mo lè sọ̀rọ̀?
وما شئت إن لم تشأ لم يكن.
Khalaqta al-ibada.
خلقت العباد على ما علمت.
Dr. Bedmas.
ففي العلم يجري الفتى والمسن.
Wọn náà wí aláṣọ gbogbo lọ wí.
ما شئت كان وإن لم أشاء.
Ẹ bá ní òkè ọwọ́ mi ti tì á.
وما شئت إن لم تشاء لم يكن.
Èmi dàbí dírẹ́bà tó lu àwọn ẹyọ ọkọ̀ gbóni.
Bẹ́ẹ̀ni.
خلقت العباد
Bí ẹ ṣe jọ́mọdé tó yìí, wọn ò lè kéré mi.
على ما علمت.
Gbọ́dọ̀ dán o.
ففي العلم يجري الفتى والمسن.
Wọ́n máa mu omi nísìnyí. Torí ẹ́ńjìnì tí ń gbénu ara tèmi, ó kọjá 6 plus.
فمنهم شقي ومنهم سعيد.
Wàmí náà.
ومنهم قبيح ومنهم حسن. ألا لا منوت
Jẹ́ ń tù yín.
خلقت العباد على ما علمت.
Ó wá dojúkọ lọ́hùn.
Orúkọ Ọlọ́run.
Ẹ̀gbọ́n dọ̀míìrì lọ́kàtà ẹni tá à ń bá a sọ̀rọ̀ ó ní kàlákìtà.
خلقت العباد على ما علمت.
Òkè ọba ìmọ̀.
ففي العلم يجري الفتى والمسن.
Ẹ Yorùbá níbi lójú ọ̀dọ̀ mi.
خلقت العباد على ما علمت.
Nítorí yíwọ Ọlọ́run lọ fi dá ìdá.
Tó yé ọ ní.
Ó yí ọmọ ti dá sí ìbàlùwà àgbà fọ̀ntà.
Ìyá ọwọ́ sí dáhùn.
Tó ọ sí wọn ní Adégbàdú.
Nígbàlú.
Ọ̀rọ̀ mọ̀ kọjá àlejò ni ẹni bá ti kọ́ ọmọ ìlú kéwòn ẹ̀mọ́ líle.
Ẹ̀ lè.
Bẹ́ẹ̀ bá lé ọmọ ìlú tó kọ́ wà ní ẹfún mi láàyè bàbá tèmi.
Ẹ̀yọ́ ọba tèmi.
Torí kí ni ilé mú gbàdé yìí.
Ló ń pẹ̀lú ló béèrè ẹ̀tọ́ tiẹ̀.
Àìmọye ọmọ ìlú tí ìsà tí ìsà àlejò nílùú bàbá rẹ̀. Ta ni ń sọ̀rọ̀ yẹn kó wá gba microphone? Ọ̀ sí dáadáa, n fẹ́ kọ́ sọ̀rọ̀ púpọ̀ ni. Nítorí fi máa sọ̀rọ̀ lọ́nbẹ̀. Àmọ́ kì í ṣe bí.
خلقت العباد على ما علمت.
Ẹ̀ ń tìtì wa bẹ́ẹ̀ sí mọ̀ wá, ẹ̀ mọ̀ tí ń gbénu wa. Adéjòkó jẹ́ ọmọ kéré yẹn. Mo mẹni tí ń sọ̀rọ̀ yẹn. N kò fẹ́ máa wò ó jù ní. Torí n gbọ́dọ̀ ṣẹ́jú púpọ̀.
ففي العلم يجري الفتى والمسن.
Ẹ bá yóò bá níbi òní parẹ́. Wá máa bọ̀.
فمنهم شقي.
Nínú ẹ̀dá tọ́lọ̀ ń dá tí mo lè fọ́ kẹ́yìn khalifa. Ń tiẹ̀ fọ́ kẹ́yìn bí ìṣe fọwọ́ kẹ́ni tó bí yín nù. Ẹ ti dọ̀rẹ́ wa nìyẹn.
Ti dọ̀rẹ́ wa lọ.
Ana wa anta ka hadhaini fil janna.
فمنهم شقي.
Ẹgbẹ́ tó fẹ́ kí tí wọ́n á lọ lè yẹ́yẹ́. Ẹ ti kú lọ́mọ. Kódà lè rí ọmọ kí ó ti bí lójú ọjọ́ ilé pè é lọ́mọ ní ìsìn. Ní jẹ́ ló dalẹ̀. Èyí ṣe pé tí ó ṣẹlẹ̀ mo sọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti kó bọ́ọ̀lù ara rẹ̀.
Torí kí ni ẹ ti kú níbẹ̀ ti wà yìí, ẹ̀mí kan ti kó sí i là.
Torí kí ni? Nígbà tí kò sí lára.
Òun ẹ̀ dẹ́ lè pè tàn mọ́ ara ẹni tí ń kó náírà tí ìjọ ti ẹ bí. Ọjọ́ fìtálẹ́dì rẹ̀ wọ́n tó àti ìlú kọ́ bí jáde bí ọ.
فمنهم شقي ومنهم سعيد.
Ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ tí bẹ́ẹ̀ lẹ́ni wọ́n á sọ̀rọ̀.
ومنهم
Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ń sọ̀rọ̀.
ومنهم حسن.
Ṣé mo lè máa fọ́ kàn yín?
فمنهم شقي.
Sẹ́yìn mi ṣe ń tírìtì wọn. Mo lè ẹ̀dẹ́ súnmọ́ wọn, ẹ dá sọ ọ̀wọ̀ fún wọn, kí tiẹ̀ náà má bàa ya.
Bẹ́ẹ̀ni.
Bọ́tọ̀ ọ̀nà kí ó tó ọ̀dọ̀ fágbà sọ gbà sọ yìí débi mi.
Ọba lọ yìí ọgbà ló wọ́n sí débi.
Ibi tí wọ́n ti dá sọ yìí fún yẹn yẹn wọ lọ bẹ́ẹ̀.
Lẹ́yìn wọ̀ lọ́bẹ̀ náà.
Ọ̀ sì bí ẹni yẹpẹrẹ bẹ́ẹ̀ ni. Kẹ́gun má bàa fa aṣọ rẹ ya.
فمنهم
Èmi ni èé. Ibi tí mo wà ni mò ń sọ̀rọ̀ rẹ̀, ọmọ inú ilé, ọmọ inú ilé, n tó yé mi, ẹni máa pa àwọn nǹkan bí tó máa sọ nǹkan ta, n tó yé mi ni mo ti ń ṣe èmi tí ń sọ̀rọ̀ yìí ni. Torí mo ti wà ń bẹ̀ tipẹ́. Ọmọ ààyè yóò dáa fún ọ. Ọmọ àwọn ẹni ààyè, àtọ̀lẹ̀dọ́là àwọn ẹni Ọlọ́run. Kálukú ló ní tó lè fi ṣèyànràn, bí bàbá rẹ̀ ṣèyànràn, Ọlọ́run lè jàgbó. Bàbá rẹ̀ lù yọ 50 pa, èmi ọmọ àrọ́mọdọ́mọ àwọn ẹni Ọlọ́run lè ọmọ ààyè.
فمنهم شقي.
Lè pìtàn rẹ̀ pé bàbá yìí ló dà fà.
Ó dà fáà.
Máa wá ìtàn bàbá mẹ́wàá káàkiri.
Wọ́n wá kiri, wọ́n wá kiri.
Kọ̀wé ọdún tí ó ti kéé kó tó kú dànù.
Bẹ́ẹ̀ni,
Tí bàbá kankan lè tọ́ tán.
lọ́dún tọ́tán.
Ṣé mo lè fọwọ́ kàn ẹ́? Mo tún sọ nítorí àwọn àdàgbà mọ́ dànù.
ومنهم
Àwọn àdàbà mẹ́ta. Òkú ayérádà.
Lójú ẹni tó sọ lójú wọn. Torí wọn àbí ẹlòmíì yóò tún ṣe mistake lákọ̀ ọmọ ẹ lórí nísìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dá pé wọ́n ní bàbá rẹ tí èkú tiẹ̀ ni. Ẹ má bínú sí ọ̀rọ̀ níbẹ̀, kò ní bàbá yóò kàn dàgbà ni wọ́n ní pè ní bàbá.
منهم شقي ومنهم سعيد.
Ń bẹ náà ẹ̀ tẹ́ rí kódà ń bẹ náà fà ṣàkíyùn ṣà. Yóò kéwù ní lóòótọ́.
Lóòótọ́,
Àmọ́ àdáni olóríire.
àdá ní olóríire lókè oṣù.
Mùsùlùmí dì ṣé ní ọkọ̀ kí n ti ní ti rántí orin kan gbó rẹ̀ wò.
شاد القوم.
Ìyẹn tó kọ̀ ibi tí mo ti gbé kí nǹkan ìwà lọ sẹ̀yà ti
نعم. قومهم شر خلق الله كلهم.
Mọ ojú mi kọ́ nípa àmọ́ nínú
وأخبث الناس في الدنيا وفي الدين.
báwí.
هم في الظواهر زهاد أولو ورع
Nígbà wáhírì wọ́n fi lè bá wá tirẹ̀.
وفي البواطن إخوان الشياطين يحرمون الذي حل الإله لهم ويستبيحون أموال المساكين.
Èsè wá ṣàyà. Ẹjọ́ sí mo bẹ pẹ̀lú àwọn afáàsá.
يا بئس ما فعلوا، يا بئس ما تركوا، وهم يؤدون فينا بالملايين.
Ìyẹn bí sẹ́. Nígbà náà àwọn àfáàsá ń wọ̀nyí.
شر خلق الله كلهم.
Gbogbo wọn nígbà tí wọ́n kóra jọ àwọn láburú inú ẹ̀dá jù.
Wọ́n kórajọ. Allahu Akbar.
Bí ẹ bá sunkún wọlé wọn, ẹ̀jẹ̀ yóò sùn jáde.
Ìyẹn ní ìwà gbòde.
Ṣé àwọn tá ò rí bẹ́ẹ̀ ni?
Wọ́n rí bẹ́ẹ̀, wọ́n rí bẹ́ẹ̀.
وأخبث الناس
Àwọn sì lẹ́ni ìbàjẹ́.
Ẹni ìbàjẹ́.
في الدنيا وفي الدين.
Àwọn ni wọ́n gba Ọlọ́run kó lọ àwọn èèyàn tí wọ́n gbé èṣù lé wọn lọ́wọ́.
Wọ́n gbé sùn lé wọn lọ́wọ́.
وأخبث الناس في الدنيا وفي الدين.
Ṣé àfọ̀ntà?
Tọ́.
Ṣé òní Wahab Albani àfọ̀ntà?
هم في الظواهر
Òye ládùn wọn náà ta wí ìbí zawahir.
زهاد أولو ورع.
Ní gbangba ta olùráyé sáníà pẹ̀lú. Ẹ máa fi wọn tọrọ, ẹ forí ikú tọrọ ni.
Ẹgbẹ́ orí tọrọ nù.
Kódà ẹ mọ̀rọ̀ pálásà jẹ ní ẹ. Ẹ rò pé wọn ò wá ayé má yà, kò dáa fún ọ ní ẹ fi lọ́ ọmọ ẹ.
Wọ́n wáyé wáyà. Bẹ́ẹ̀ ni, àìdá fún ẹ.
Nígbà ayé yíwọ́ tán ni ẹ lọ́ ọmọ ẹ.
Wọ́n lọ mọ́
Wọ́n fà á fà á, wọ́n wọ ẹgbẹ́ ẹ̀.
àwọn ẹgbẹ́ sí tó wọ̀ tán.
Kò sí tí wọn ò wọ̀ tán. Kádàrá takùn ẹ̀ nì.
Kádàrá ló takò wọn.
وفي البواطن
Àmọ́ tí wọ́n ní ká tún kọ́kọ́ wọn.
إخوان الشياطين.
Àwọn àtẹ̀sù lọ́mọ ìyá.
Ọlọ́mọ ìyá.
يحرمون الذي حل الإله لهم
Bàtà yìí wọ́n burú tán. Gbogbo tọ́lá ń ṣe lẹ́kọ̀ọ́ náà sọ de wọ̀.
Sọdéwọ̀.
Ṣé ọmọ tó sí nínú wọn?
Wọn ò sínú wọn. Wọn ò sínú wọn.
Wọn ò sí nínú wọn kẹ ẹ̀hán bá.
ويستبيحون أموال المساكين.
Àwọn àbá táwọn wí yìí, wọ́n máa gbóná náà tálíkà wọn níbi ṣètò lọ́hùn.
Táwọn yìí, wọn ní ìṣètò Ọlọ́run.
Ibi síbi tí ṣọ́ọ̀bù àti àbá gbé lọ títì yín bẹ̀ tẹ́ gbé ní ṣọ́ọ̀bù.
Ọjọ́ ṣọ́wọ́.
Ẹ mọ Tí o máa wọlé.
Ètò mọ̀ wọlé.
Bíṣọ̀bù tá a ṣe àràǹtà tó gbogbo tí ẹ jẹ́ wọ́n rún sínú Ọlọ́run ni.
Wọ́n rún sínú Ọlọ́run ní.
Wọ́n tún kọ́ gbogbo ibi tó ṣe yìn báyìí. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ London yóò máa pààrà ni.
Yóò máa pààrà ní.
Mo ti wá béèrè lómi wà tí ń pààrà bẹ́ẹ̀ kò ní búlọ̀kù kan lé kéwú.
Allahu Akbar.
Ọ̀kú òyìn ìjọkọ́ ìmọ̀ tó ọ̀bí nípa rẹ̀ ìlú èkó yìí hàn lára èèyàn.
Èèyàn lára.
Ọba àlọ́ nígbà 50 oríire lè di 10.
Èyí di 10. Èèyàn.
Wọ́n yìí sì kọmíṣàn kù
Bẹ́ẹ̀ni.
pé lágbájá ọdún ni oúnjẹ 20 million ló jẹ wọ́n yìí kọmíṣàn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yìí tẹ̀ ṣe táyé kọmíṣàn tẹ́tùn lọ tán tí ò ní kú.
Tí ò tún wá ní kú.
Èmi ò lásọ ọ̀dà nínú wọn ọ̀gá ni mí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tí tó nǹkan mọ́ fowó ra sọ tán ẹ̀ lérí nǹkan náwó sí tẹ́ bá kú. Wọ́n yẹn ra sọ 1 million wọn náà bá ra sọ nílẹ̀ 500,000 sá. Sọ ti kọ́ lé kéwú 1 million náà. Òun fẹsẹ̀ wọn sẹ̀ pẹ̀lú ọ̀tá yìí wọ́n ti da ọ̀ ní bá nǹkan ìkú. Wọ́n bá bá níbi aṣọ ọ̀ ní bá níbi àṣélẹ̀. Ọ̀sìn ní bá níbi àṣepamọ́. Kóníkálukú náà tó máa ra sọ bẹ̀kẹ̀bẹ̀kẹ̀ àti gbọ́ pamọ́ rí. Nígbà kọ́lé kí ó ta dèèyàn tààrà ló wá dé jẹ́ àmọ́ ìyẹn pa agbádà. Èyí lẹ́yìn wá lé kábẹ́ bá léyìn bá sẹ́ẹ̀lì lẹ̀ bá sẹ́ẹ̀lì lè kí ó bá ẹ̀ lè mọ́sálásí bá.
Sọ́dá sí ẹ̀rí bá.
Kò níbi èèyàn dé tí kó tó máa pa díẹ̀ jẹ pé pa sí mi lọ́rùn.
Pàtì mi lọ́rùn.
Ìwọ gan tí ẹ lè pa jẹ.
ويستبيحون أموال المساكين.
Wọ́n máa sọ ẹ̀dá owó àtàlíkà wọn ò sí ní náà síbi tọ́lọ́.
Síbi tọ́lọ́run.
Ẹ pàdé bí tẹ́ ẹ̀ sọjọ́ bí ànábì. Pẹ́ẹ́tẹ́ yòówó rẹ̀. Wọ́n náà gbà náà tẹ gbowó náà jọ lọ́dọọdún ẹ̀mí lọ́fi ṣe.
Ilẹ̀ fi sí.
Obìnrin mi lójó pé ètò kọ́ mọ́sálásí ẹ máa lóbi àtẹ̀yìntọ̀ tó ju ẹ̀yẹ ọkùnrin tẹ̀ wúlò lọ.
Ẹ wúlò lọ.
Kì í ṣe ọmọ tá a máa ṣe yìí kí láàdé bá níbí.
Láti bá ń bì yìí.
Ẹ máa sáká bí ọmọ adìẹ, wọ́n ti ra kùkú kalẹ̀, wọ́n ra kùkú, wọ́n ti kọ́kọ́rọ́ sí i.
Wọ́n kò sí.
Wọ́n kírọ́ọ̀sì èèyàn lójú sánmà, gbogbo bí ìtòdé sánmà sábà tá ni wọ́n ní.
Ọ̀nà ní.
Ẹ bá àti kẹ́kẹ́ máa kọ́ ọlájà 50, bàbá yín lónìí. Gbogbo àfẹ́ alẹ́ rẹ ẹnu làrò bíi tú kútẹ̀ ń jẹ́ ká. Owó àmẹ̀kúnrẹ́ ẹbí ló gbà tó wó tẹ ìgbà náà yẹn lálùbọ́sà ìyá aláta. Àwọn apariwo òdìdí ẹ̀mí ṣe ń pa sẹ́ẹ̀sì fọ́rọ̀ ní kúsá.
Allah.
Kábẹ́rẹ́ wá sí a'udhu billah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله
Kẹ́yìn dé dàbí ìdí mo fẹ́ lò kẹ́kẹ́ náà.
لا خوف عليهم ولا هم يحزنون.
Bàbá Khalifa ẹ̀mí mi nígbà tí kì í wọ́n tún fi bàbá sí tẹ́fẹ́ mú pé ní Khalifa Sangiliti.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ní bàbá akéde.
Bàbá
Bàbá Khalifa, bàbá Khalifa. Tọ́lọ̀ bá pè ní ẹ pé
Ní ẹ pé.
ipò oṣù lẹ́sẹ̀ wù. Ọlá bàbá lọ́mọ fi yàn. Tòun bá bàbá tiẹ̀ wọn ò bàbá bàbá rẹ ni. Kò ní ìdí kálukú ní Khalifa bàbá rẹ̀ àmọ́ wọn náà mọ́tò jogún. Bàbá Khalifa mo kì í. Ẹni tẹ́ sọ bá àwọn ọmọ wáyé tì nù ayé. Ó ká ọ̀kan tó kìlẹ̀ dáadáa. Bí ọ̀nà wíjì
فأما إن كان من المقربين
ìjọba wọn pé tó bá ṣe àbàbà tèmi náà lébi lórí ẹlòmíì ò lè pè ní báwọn. Ó dọ̀ràn sí ẹlọ́run lónìí.
فروح وريحان وجنة نعيم.
Mo káyọ̀ ọmọ kí ó sàn sàn.
Gidi.
Ẹ jọ jọ bàbá ẹ jẹ́ bàbá ojú kò fọlọ́ bẹ̀.
فأما
Ẹ fànáfànà. Ẹ gbọ́, ẹ renew agreement yín pẹ̀lú òní.
Pẹ̀lú òní.
Alẹ́ rí inú yín tó ní gbọ̀ngbọ̀ngbọ̀n lánàá.
Tó ní bá wọn lánàá.
Àná lọ́nu ẹ túnra yín ṣe lónìí.
Àná lọ.
Bóde ìrìn náà bá ti dàgbà mọ́ yín lọ́wọ́, ó tán nù.
Ó tánà.
Zuru ní Mísírì ń wá lọ níjọ́ kan wá débi òkè kan.
Ó débi òkè kan.
Zuru ní àlùsírí ó wá rí tí omi ń sẹ̀ lára òkè náà. Tó wá omi wá ń sẹ̀ lára òkè náà.
Omi ń sẹ̀. Omi ń sẹ̀.
Omi wá ń sẹ̀ lára òkè náà.
Omi ń sẹ̀ lára òkè náà.
Òkè sì lè máa dá mi tó báyìí.
Òkè sì máa dàmí tó báyìí.
Òkè ń ṣe kíni?
Òkè. Ó sì lè dàmí tó báyìí.
Ń sunkún bí èèyàn. Ó wá yí lẹ́yìn òkè ń tó fi yí kó tó dẹ́yìn òkè ìjọ mẹ́ta ni.
Ọjọ́ mẹ́ta.
Àwọn rìsáàtì àwọn ìsinmi nítorí ọ̀rọ̀ kan tó bá sọ nínú tíra ọlọ́wọ́ tíra 50 torí rìsáàtì ni.
Ìsinmi. Ọ̀la.
Kọ́sọ̀ lè pírẹsẹ̀ntì ọ̀rọ̀ lóde ọ̀ rí pé ó fẹsẹ̀ múlẹ̀ kí wọ́n bá ti fi ọ̀rọ̀ mú ọ.
Wọ́n fẹsẹ̀ múlẹ̀.
Ìdọ́kẹ̀ yín wá sí ẹ lọ ra tíra ìsọdúnkẹ́ fúnta tíra mi bá wọ́n fi rọrí báyìí wọ́n fi tíra rọrí ni.
Èyí wà. Àbìrọ̀rí. Àbìtíra rọrí ni.
Àmúdénú lé wọn kẹ́ kí lè ń sọ yìí. Tó bá tiẹ̀ wá jí ọ̀rọ̀ wa sọ tó wá ní tíra wo ló sọ ọkọ sọ padà wálé wá béèrè.
Wọ́n padà wálé wá béèrè. Àwọn fìdí sẹ́ni kan gbọ́.
Àbọ̀ bí kìsẹ́ ti tọ́ gbọ́. Ìwọ lọ ra bàtà 150,000. Ọ̀ wá ní tíra 20,000 lé. Aláwo ní ẹsẹ̀ wèrè tọwọ́ bàtà sí.
Èyí ọ́, èyí ọ́.
Ara rẹ̀ full, ọ wà lóde pẹ̀lú aṣọ, ọ wà empty ní ọpọlọ.
Pẹ̀lú aṣọ lọ́pọlọ.
Ọkọ̀ tá a kùn lọ́dà tí ò ní táyà tí ò ní ẹ́ńjìnì ṣé òkú olójú kan náà ni?
Kò lè kó lójú kan náà.
Wọ́n sálùbọ́ kẹ́yìn lórí ẹ̀ ni. Ọ̀ríwọ̀ sálùbọ́ àbá.
Ká sọ̀sọ́ fún dábàá nù.
فأما إن كان من المقربين
Mo kẹ́yìn ya mo fi wẹ̀yìn àfáwọn ẹ̀jọ́.
Kì í.
Bọ́rọ̀ bá ká yẹn náà bí ẹ bá mo dúró wẹ̀ ìgbà mi àkàlà àárín ọ̀nà máa wẹ̀ wá sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà mi ẹlòmíràn sì mú létí kọ́sà ti wẹ̀ dùn ni.
Ó láti wáyọ̀ ní.
Ìgbà pé mo ti kí wọ́n ti ń kí láti jẹ́ ìgbó tèmi náà kún tíá.
فروح وريحان
Wọ́n sì tún máa kí náà ní wọ́n tún yá náà. Kí n.
وجنة نعيم.
Mo kẹ́yìn gbajúmọ̀ gbajúmọ̀ tí wọ́n á bí kí ọmọ yẹn dáná mo kí kọ́múrèdì wa wá tá a jù ní gbogbo ẹ̀yìn oríkẹ́ mo kí yín.
Ẹgbẹ̀ nílé
Mo káwọn ìyá wa náà ẹ sí ní kálukú sọ ní sọ ní oúnjẹ wa èmi ti ń dáná wá ẹ̀ ẹ̀yin náà rà ní.
ẹ̀yà ẹ̀ṣẹ́ ẹ̀yà ní
Ẹni tó bá ti ní òun lè rí sùn sínú ọgbó àlùbáríkà bù ní ìyá mi.
ìyàlẹ̀ náà.
Ẹkúṣẹ́ gbọmọdé dókítà òun wá bí tó bá ti sùn jáde.
Ó jẹ́
Ìjọ mẹ́ta ló wá fi hàn. Ẹ mọ lọ́lẹ̀ tẹ̀lé àfa ẹ gbàgbé ẹ̀ PhD holder ní Dr.
ìgbàgbé
Kamal, Dr.
Dr. Kamal
Alhaj Kamaluddin Gbóyèga Salman Hussein.
Kamaluddin.
Ìyá kan àbá kan ló bí a. Wọ́n á di kámẹ́rà mọ́ náà ọmọ kí olè jáde náà ní ìṣẹ́gbẹ́ rẹ̀. Nígbà tí kò tẹ̀lé mi lòdì, bó dókítà dìde tẹ̀lé fún láàyè. Ààyè rẹ̀ kó jòkó wọn dá kó bá bàbá rẹ̀ lòdì ní wájú láàyè rẹ̀ wà. Bí o sáyẹn yóò jòkó ní kí mú wọn tó ń sọ̀rọ̀ lọ́wọ́. Torí láti àpúrò ọ̀pọ̀lọpọ̀ pé tóbi dókítà dókítà.
فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم.
Iléeṣẹ́ àmọ̀tá àlẹ́wà Albani ọlọ́wọ́lá Sheikh Albani ṣéwù ńláńlá
Láwà bẹ́ẹ̀ ni, tí ńlá
àtàwọn ṣéwù tí bá ní parí ẹ̀ àti ṣéwù Yusuf Nabahani.
wà ní
Ẹjọ́ sílẹ̀ ò dágún. Ó wá yí débi ó wá bá arúgbó kan tí ń sunkún.
ìsọ̀kan.
Àsómi rẹ ní ń bòde lára àpáta.
Allah omi ojú ẹ̀
Omi ojú rẹ. Bàbá kí ní pa ilé kún?
kí ló dé?
Ó náà mọ̀ mí ní àríkálà ẹni parẹ́.
Ọmọ mi ni. Àmín.
Ọmọ mi ó ní ìmọ̀ ẹ́ ó ní tọ́lá mi ò ní dúró.
Ọmọ mi. Ọ̀ní dúró.
Bàbá ta ni ó lòun làṣẹ ta ni.
Allah Akbar.
Kí wàá ní pọ́ lẹ́kùn kan ló hẹ́ fún ẹ torí kò sí respect.
Sí pọ́lì.
Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àgbà ò ṣe pọ́nlé lúlù ló rẹ̀.
Kọ́kàn mọ́ lọ́mọdé bàjẹ́ ni àgbàlagbà sọdún tí wọ́n bá lòde wọ́n sì fún iná mọ̀lá méjì ọwọ́ àjẹká àtàbọ̀ oníkà mẹ́jọ ó dì mọ́ yòókù ó ní sàgbàlagbà bọ́ọ̀dì rẹ̀ làgbà ọ̀dàgbà lọ́pọlọ.
Tó bá lè fi ọlọ́pàá
Wọ́n àtọmọdé wá jọ ń jẹ àjẹkù bẹ́ẹ̀ lọ́ ńlá bẹ̀.
ló jẹ̀jẹ̀ ìgbà àgbà ọlọ́wọ́ mú ìrẹsì náà tó
Àgbà òfò. Bóbìnrin ò bá lọ wẹ̀ kí lọ tọ̀ ń tiẹ̀ wọ́n ti fi èso lulẹ̀ wẹ̀ sàgbàlagbà wá ní ọ.
ní lọ́tọ̀ tiẹ̀. Sábà
Ńyọjú ni àwọn aka mọ́ níwọ̀n náà tọ́nà sáà máa sọ fún yẹn. Wọ́n náà wọ́n tún sọ. Mo kí Khalifa Gangaria ẹ̀ lánàá barika bó lọ wí.
فأما إن كان من المقربين.
Ó wá ní ìwọ sìtánì bó ti dájú tó kí ní pọ́ lẹ́kún.
kí ní kọ́ lẹ́kùn oríṣi
Ó lóun sùkú. Òun ronú ni pé bí sẹ́yìn ti tọ́ lọ́n bá sẹ́yìn jẹ́.
ọ̀lọ́
Òun wá ronú lónìí pé òun fẹ́ ṣàtúnṣe.
tó ń fẹ́ ṣàtúnṣe,
Lóun sì ní ṣe kò ní bá mi oníbà sọ fọ́lọ́run òun fẹ́ ṣàtúnṣe.
òun fẹ́ ṣàtúnṣe
Ló bá mú tẹ̀sùbá ó bá wọ kálúwà ẹ̀ gbọ́ ó wọ mìíràn bẹ̀. Bó lọ wí kí bí mi kíníkan kí bí mìíràn bí kíníkan ọ̀nà tí mo sì.
وصام وقام الليل والناس نوم وغيرك في محرابه يتهجد.
Jẹ̀mọ́ mihrab níbi tá a yà sí mímọ́ tá a ti máa bẹ lọ́wọ́ náà pẹ̀lú mihrab ló bá pe Ọlọ́run, Ọlọ́run ní kí ló fẹ́?
yàtí mímọ́ láti máa bẹ̀ lọ́hùn. Kí lọ fẹ́?
Àwọn oníṣètánì ronú, Ọlọ́run ronú lóòótọ́.
Ronú ló tọ̀rọ̀.
Èmi kò ṣẹ̀.
Èmi kọ́ ló ṣẹ̀, èmi kọ́.
Ádámà ló ṣẹ̀ kì í ṣèmi.
Ádámà ló ṣẹ̀ kí ló ṣẹ̀
Èmi kàn ní ó tẹríba ní ìgbéraga lóògùn. Kó lọ tẹríba fún Ádámà.
fún Ádámà.
Lọ́nà sì ní bá tún padà wá.
Padà wá
Ìdáyẹn ni ọ̀sìn máa ń tọ́ sọ Ádámà ti kú, ó tún padà lọ́dọ̀ náà.
tó padà lọ́rùn.
Ẹni bá jẹ́ alátúnṣe wàhálà èṣù, wọn lè jẹ́ sùúrù wa ẹ̀ kí lè yí padà ní.
Wàhálà ìṣù yí padà ní.
Ó bá tún padà wá bá Ọlọ́run kọ́ lọ bí Ádámà ní Ádámà ti kọ́ lọ́dà lọ bẹ́ sàárè rẹ̀.
Ọbẹ̀ sàárè rẹ̀.
Lọ bí sàárè rẹ̀ kọ́ ló kó túbá.
Òtúbá.
Yóò gbó bá náà.
Yóò gbọ́ bá náà.
Àá ó lọ sí kéré mi.
Ọ̀sẹ̀ akéré mi.
Ẹni tí ń bẹ̀ ńgbà tó wà láyé gan-an
Ọbẹ̀ láyé gan-an.
kí wọ́n lọ bẹ sàárè rẹ̀.
Ọbẹ̀ sàárè rẹ̀.
Ọlọ́run ló dáná jákọ́ jájọ máa jà lọ.
Ẹ̀ dáwọn bá tó
Ẹ jọ̀ọ́ ẹni tí nǹkan bá gun lọ́kàn yín lánàá ẹ fò ní correct ẹ̀ wọ́n lójú lọ bí ìtàn.
lánàá. Ẹ̀fọ́ ní ṣàtúnṣe àná.
Àfọ̀ǹtà lọ ní àfọ̀ǹtà ṣẹ́kù. Ṣé wọ́n gbọ́ tàn yé? Wọ́n gbọ́ yé.
فأما إن كان من المقربين
Ṣé àfọ̀ǹtà? Ṣé àlùwàhálà àfọ̀ǹtà Albani?
فروح وريحان وجنة نعيم.
Wọ́n yìí. Iṣẹ́ tó yẹ bá ṣe fárá tó yìí di ẹni akọ̀tún Ọlọ́run.
Ó ti fá òdènà pọ̀ tún Ọlọ́run.
Àmín. Ẹ wí kò wí tiẹ̀.
فروح
Wọ́n lè àánú.
وريحان وجنة نعيم.
Wàjá nàtúnà tí wọ́n tẹ̀ wájú.
وأما إن كان من أصحاب اليمين سلام
Fọ́sẹ̀lẹ́mù ẹ̀wọ̀n làkà.
من أصحاب اليمين.
Bọ́ọ̀ tí yóò dà bọ̀ ìgáàmù láàzì ìgáàmù gẹ́rì gúnà.
فسلام لك.
Fọ́sẹ̀lẹ́mù lọ́wọ́ wí.
فسلام لك من أصحاب اليمين.
Làkà. Ẹ̀. Mọ̀mọ́ kí ó dalẹ̀ lásán.
Wọ́n ti láì lásán.
Kùránì níbi àti ké ó ní fọ́sẹ̀lẹ́mù.
Ìmúlẹ̀
Mọ́tò rẹ̀ bàjẹ́ lórí òkè ni.
bí ọkọ̀ tó
وأما إن كان من أصحاب اليمين فسلام لك من
Bìkárì kúnnà. Abúláka ọ̀là ọmọdé fasàlámù lókè fasàlámù láka.
Minni minni izhar minni asahab.
فسلام لك من أصحاب اليمين.
Gbàgbé ẹ̀, èyí tẹ̀ ń ké tíra lọ́wọ́ gan-an, ojú yóò tó mọ̀. Ọmọ kí ò lè máa kí mọ̀. Fóònù tí ń rí sámà tí ń rí lẹ̀lẹ́fẹ́ máa lò. Orí yóò pé ìwòkú ò lẹ́wọ̀ ọmọ kí o yahoo. Kó máa ya lọ. Ẹ lè fowó ra tíra. Àbí Kẹ́mi wọn sọ kí sọ gbọ́dọ̀ ìgbà tí ń kiri lọ́nà òun tiẹ̀. Ààrẹ wọn ń sẹ́gìrì ọ̀ sẹ́rù ẹgbẹ́ rẹ̀ báwọn. Ẹ tẹ́ lọ sọ fóònù òsì nù.
Ọ̀rọ̀ sọ́nù.
Ta ni ń pè ọ́?
Ta ní pè ọ́?
Ta lọ mọ̀rí tí ó pè ọ́ gẹ̀rẹ́ bí ìbá ti pọ̀ fẹ́ jalè? Ọ̀nà èèyàn dálẹ̀, àwọn tó sì wà dálẹ̀ kẹ́ wọ́n tó tọrọ lọ́wọ́ ara ilé ni. Ta ló wàá pè bàbá rẹ ni ìyá rẹ ni?
Ìyá rẹ̀ ni.
Bàbá mi ni ó bí ọ.
Àwọn olùjáde.
Ta ló sọ nínú ayé tó ń fóònù wáká? Olè.
وأما إن كان من أصحاب اليمين.
Ó kọ́ gbé lẹ́kọ̀ọ́kọ́ kí ni àkọ́kọ́ ń bẹ̀?
فأما إن كان من المقربين.
Tí ẹ bá ẹ̀rá pálá tó dẹ tó rọ́lọ́ súnmọ́.
Tí wọ́n lọ́wọ́ bá súnmọ́.
Gbèsè ìrọ̀lọ́ abẹ́ fẹ́ntà. Tó ṣiṣẹ́ tẹ̀kárù bí. Ẹ má bínú ẹ̀yin tẹ̀sùbà. Ẹ gbọ́. Wọ́n fi káàbà kàwọ́ sí ìdìmọ̀ àlàhìbà. Tọ̀rọ̀ lọ súnmọ́ pẹ̀lú ṣe tẹ̀kárù bí. Pàṣẹ ẹ̀.
فروح وريحان وجنة نعيم.
Àwọn kan ló wà ní jẹ́nà, ahlu janna. Ìbálẹ̀ kàdí ẹ̀ mẹ́. Èmi láti dáàbò wà ní jẹ́nà.
Láti wà jẹ́ náà.
Lóbi ṣe kàfàǹtà. Ṣe lọ wàhábà fàǹtà. Adégbàdú. Bi'ayni rahmatihi. Rahimahullahu rahmatan wasi'a. Mo kí ọ̀yá sínú ilé. Mo kí ẹ̀yin àbúrò mi. Yóò mo bá tiẹ̀ gbà mí bàbá, ṣé ìgbà tí mo jọ kọ ya rẹ̀ ni? Ìjókòó lẹ́lẹ̀ dáadáa pẹ̀lú agbádá rẹ̀.
فروح وريحان وجنة نعيم.
Jẹ̀mọ́ ó pọ̀ àbẹ́jẹ́ kárí ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ òkè ṣé àfọ̀ǹtà àti bá ti ka mẹ́wẹ̀ẹ́ wáyé ibi tí wọn ò bá sí bẹ́ẹ̀ nàka pé wọn ò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, nàka.
Kódà tó bá nàka mo lè fún ọ ní tó lérò.
Bẹ́ẹ̀ni.
Tó bá dá ọ lójú ọ̀sìn prove ẹ̀ pé wọn ò sí nínú mẹ́wẹ̀ẹ̀wá yìí o.
Ọmọ mẹ́wàá yìí.
Gbogbo ọlọ́kà.
Ẹ̀gbọ́n ọlọ́gàá.
Má tìjú àti nàka o.
Wọ́n ti ju.
Tó bá fọkàn sọ́tọ̀ fìkà rẹ sọ nǹkan tẹ̀lé ọ.
Wọ́n tẹ̀lé ọ̀.
فروح وريحان وجنة نعيم.
Fi ahadihim. Àkọ́kọ́ nu wọn náà àkọ́kọ́ tá àkọ́kọ́ kà al-ishtighal bi ta'ati. Kéèyàn ká ìrojú bá rẹ̀ pẹ̀lú títẹ̀lé tọ́lọ́run.
Tẹ̀lé tọ́lọ́run ọba.
Títẹ̀lé tọ́lọ́run.
Tẹ̀lé tọ́lọ́run.
Títẹ̀lé tọ́lọ́run.
Títẹ̀lé tọ́lọ́run.
Ǹjẹ́ bá ṣẹ̀fọ̀n tá lẹ́yìn eégún rí? Ẹ já máa béèrè. Tó lẹ́nu mi bẹ níbi tọ́kàn rẹ̀ ń ṣe nǹkan oṣù.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ẹni kí ni?
Ẹlẹ́ẹ̀kejì.
Ṣé kírímìnà ni ẹ́? Sáyọ̀ ọmọ akéde lọ bẹ́ẹ̀lì wọn ní ọlọ́pàá rí. Pé ẹbí ṣé ìwúlẹ̀ wọn máa gbọ́ràn.
Wọ́n mọ̀ gbọ́ràn. Olórí.
Tó ìjọba àfáà mi, ọmọ kan ní ń dáwó rẹ pé ẹ bá fi lẹ̀.
Ọba fílẹ̀.
Ọmọ kí wà ní oṣù lẹ́ni bẹ́ẹ̀ ṣe méjì, bàbá ẹ̀ bá lójú jẹ́.
Ọba lójú ọ̀.
Ẹ bá ṣe rí àdébẹ́ẹ̀lì yìí mọ́ o. Gbogbo ẹ̀ tó lọ àtẹ́tẹ́ kù. Ǹjẹ́ bàbá dáná pẹ̀lú ọ̀rùn rí? Alòṣèré bí tọ́ àti. Tó o bá ti sínú mẹ́rẹ̀ wá ìlú lọ́ta parada, odò bá rèrè lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run.
لله قوم
Jẹ́ n Sáré kà á.
شروا لله أنفسهم فأتبعوها بزجر الله أزمانا.
Ọmọ mi. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Wọ̀lkáfù ánilẹ̀ maharumati. Ṣé wàá fọ̀ǹtà?
Ṣàfùntà.
Ṣé wọn ò kóra wọn níjànú bí nǹkan ìwọ̀?
Ní nǹkan ìwọ̀.
Ta ló sìn ọ̀nà bí tẹ́tẹ́ sọ̀sọ̀ kó amádìrí?
Lọ́sìn àlọ́rí.
Ẹ̀rí ẹ̀rí. Lẹ́yìn ọkọ̀ màlìjẹ́ náà ni.
أما النهار فقد وافوا صيامهم.
Wa anna fi hadhihi dunya abiru sabil. Ṣé àbọ̀ntà wa ń gbé ayé bí ẹni tí ń béèrè ọ̀nà?
Tí ń bèèrè ọ̀nà.
Wọn ò lè sọ àsùn rárá.
Wọ́n lè sàtúnmára.
Wọn ò lè jẹun yóò jù.
Wọ́n lè jẹ́ yóò jù.
Wọ́n tara wọn fún Islam lẹ́rú.
Allahu Akbar.
Pé tí wọ́n bá tiẹ̀ lọ́mọlúwàbí níbí ẹrú Islam mo jẹ́. Wọ́n sì wá sí fá ikún wa pẹlẹbẹ.
Ó pẹlẹbẹ.
Wọn àràgbàdo tuntun lẹ́sẹ̀ títì. Pẹ̀lú pure water tí èsì table water, oúnjẹ bọ̀ọ̀lì àti kàngú. Wọn dóde míì tí wọ́n nà kalẹ̀ ní tó wó epo.
Tí ò ní tó epo.
Wọ́n lè jẹ́ àwọn lọ olóògbà ní ìbádà.
Ọlọ́gbà ní ìwádà.
وفي الظلام تراه فيه رهبانا.
Wọ́n yà àlẹ́ wọn anna dára al-akhirah dára al-akhirah hiya darul qarar. Ṣé ọ̀fọ̀ tá a sì gbà pálí kìámọ̀ là ń lọ? Gbogbo tí nǹkan ìjọba rí bẹ́ẹ̀ ta kò mí o. Njọ sùnmọ̀ mi dé pé ọ̀ ní ṣe kíníkan níbi máa kíníkan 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 níbi kíníkan kíníkan tí lu mí gbùdùgbùdùgbùdù. Oníbàbá ẹ fi ẹlẹ́jọ́ ìjìbìtì tẹ dájà títí ò ní kún.
Ìpínlẹ̀.
Èmi sọ̀rọ̀ tí ó tu àmọ́ pé mo rókì lọ́kàn mi. Mo tó jẹ́ ọ̀fọ̀ tá a rí tí ì bá ṣe lọ́n tààrà ó tó odò tí ó gbé yẹn lọ.
Allahu Akbar.
أبدانه أتعبت في الله أنفسهم وأنفسهم أتعبت في الله أبدانا.
وأن البلاء قد ينزل به في أي لحظة.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá jẹ́ ni Ọlọ́run yóò máa gbà pé kò sígbà tá a wò lè dé o.
Nígbà tí ò lè
Kò sígbà tí ò lè dé. Nígbà tó lọ́run dé sí mi, lọ́run dé sí mi, bàbá mi tó. Tí wọ́n rán mi, tí Ọlọ́run rán mi tààrà, mi fi mi ní pàṣán. Ọmọ ẹgbẹ́ lórí mo ní kéde òde, ṣàlàyé. Mo ní kéde òde. Àwọn ọmọ ní àbábá kí ló dé? Mo ní kéde òde.
Kí ni òde?
Mo wá pè wọ́n. Mo lẹ́ni bá rò pé èèyàn lè ń sin níbi tó dé dúró, èmi ló di kèfèrí.
Ó di kèfèrí.
Èyí ó sì ta ni. Èèyàn tí ò ṣe mí tí mo dè èèyàn. Ìsìn wa ló lágbá. Kí ni wò tàbí jẹ́ ń ta jẹ́?
Kí ni wò? Kí ni wò?
Jẹ́ ń pàdé.
Kí ni jẹ́ nǹkan kan?
Bẹ́ẹ̀ bá lóun fẹ́ táwọ́ sí aráńṣe kò sí o. Tó sùn lọ tàbí dé tàbí dín dáadáa ni.
Àbí?
Ṣùgbọ́n ya júlẹ̀ tí kádàrá fi ṣe.
Ó wà.
Ọlọ́run fẹ́ dín àwọn oníjọ́ kì í ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni kẹ̀. Wàá wà lórí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ l'Ábújá. Tó bá ti wá jí hasbi rabbi jalla máa fi
قلبي غير.
Ẹ wí dáadáa.
حسبي ربي جل الله ما في قلبي غير الله.
Nana ilmi indallah nana ilmi
الله لنا علمي عند الله
nana ilmi.
الله حسبي ربي جل الله ما في قلبي غير الله.
Mọ̀kámà tí wọ́n túbà lónìí iṣẹ́ àwọn tá a débẹ̀.
Wọ́n débẹ̀.
Gbogbo ẹ̀dá tí o bá pìrìpì àkàlẹ̀ fàdánwò kó tó dé, àdánwò ní sọ di kèfèrí.
Allahu Akbar.
Ẹ mọ̀ náà káyì. Kò sójú ẹ̀yìn ni.
Wọ́n darí pé
Táwọn èèyàn ò dá ìwọ̀n pé sẹ́mi náà ni, wọ́n lẹ́mi náà ní kẹ́.
Náà ni.
Wọ́n ní sẹ́sì lókè yóò balance. Wọ́n lọ́nà tó ní kí sùn jẹ ẹ̀rà kó tó sọ di tuntun kọ́. Sábà gbèsè yóò rà ní kó tó dìde padà.
Yóò rà kó tó dìde padà.
Bàbá rà tábà náà ló padà ńkọ́.
إذا ما رماك الدار يوما بنكبة
Èyí tí wọ́n bí lónìí ẹ má rò pé òní sàdánwò.
Wọ́n lè rò èyí lè gbà.
Bẹ́ẹ̀ tọ́ ẹ kò lè gbà. Ibi tí ó ti wá nìkan lẹ̀ mọ̀.
فهيئ له صبرا
Sùúrù lẹ pàdé àdánwò kẹ.
وأوسع له صدرا.
Sì gba àyà rẹ láàyè kó ráàyè ìjòkó.
Kóra ìjòkó.
Dédé tọ́nà wa fọ́ kàn lára tí ó fọ́ kàn bọ́ọ̀ tí ó fọ́ kàn yóò fọ́ kàn yókù.
Yóò wọ́n kà lóko.
Àgbàrá òjò lọ́lọ́run ó kọjá kọ́ dín ibì kan yóò wọlé rẹ ni.
Yóò wọlé rẹ̀.
Bá ẹsẹ̀ ló fẹ́ gbà tí ó gbà á.
Yóò gbà á.
Ara yòókù mọ̀ mi lálàáfíà bọ́ọ̀ tí ó gbà yóò bá ara yòókù jẹ ni.
Yóò bá ara yòókù jẹ́.
Díẹ̀ díẹ̀ wọ́n gé ọtí èdè orí.
فهيئ له صبرا وأوسع له صدرا.
Jọ̀mọ́ òdàbí ló máa ní. Ṣé àfọ̀ntà?
رحمه الله.
Ṣé Abdul Wahab Albani àfọ̀ntà? Tí wọ́n ní bàbá láyé, àbí kí ń dààmú wa?
Àwọn
Bọ́lá ti ké bàbá wọn tó ṣe tọ́rọ fáfọ̀ntà ló fún bàbá wọn.
Allahu Akbar.
Ẹ dáhùn. Ẹlòmíì wọn tara bàbá rẹ̀ mọ́, ẹlòmíì wọn tara òun mọ́ bàbá rẹ̀. Tí kánni bá ń rọ̀ lọ ọ̀dọ̀ bàbá wọn lónìí, tí àfọ̀ntà náà kù pé afẹ́wọn bàbá tó bí wọn, afẹ́wọn ilé tí wọ́n ti jáde. Ìwọ lọ́ọ̀bìnrin rẹ̀ ṣé àtàrà rẹ̀ mọ̀ bí rẹ̀ sá.
Allahu Akbar.
Ìjọ tó ń bá sí wọn, ìjọ tó bá dára ní tútù síkẹ̀tì lọ ọlọ́pàá.
Ilé ọlọ́pàá,
Iye tí mo ní náà ní ìjọ tí a máa mọ̀ ìyá rẹ̀ nù.
ọjọ́ ọmọ ìyá rẹ̀ lọ.
Ọ̀kú ó tàrí ìjọ dùnú àbí ìjọ bànújẹ́.
Ọjọ́ ìbànújẹ́.
Ẹjọ́ sọ́jọ́ tí ì máa lọ. Bó bá lọ ẹbí kùn.
أدب الأكثرين قول وهذا أدب في نفوس والأفعال.
Mọ́jẹ̀ lọ ọbẹ̀ púpọ̀ jù. Ẹlẹ́ẹ̀kejì tá a fi máa wà àlùjánnà ẹni náà.
Náà.
Ẹ dáhùn. Ẹ dáhùn. Ìdájọ́ kọ̀sọ́dọ̀ ahadihim bí musibati. Àwis zakat àwis taqat nafsuhu ila hajati. Tí kanu wa bá fẹ́ ṣe mùsíbà, bẹ́ẹ̀ sì wáyé wá dáadáa.
Wọ́n ṣe mùsíbà, ọwọ́ dáadáa.
Èèyàn ni wọ́n á perfect.
Bẹ́ẹ̀ni,
Gbogbo tẹ́ wọn fẹ́ ṣe náà fẹ́ ṣe. À ń sọ fọ́nà kó mọ̀ jẹ́ àìṣe ni.
wọ́n jẹ́ àríṣe ni.
Àwa náà máa wú mi.
Àná wọn ni
Ọ wà rí pé kì í fẹ́ bá tèmi lọ́wọ́ àmì tó sùn lọ́ba kájú mi dára rẹ̀.
ọ̀rọ̀ káfíńgá rẹ̀.
Wọ́n tàn yóò kú òní tẹ́lẹ̀ fara pa nù.
Wọ́n ìfara pa
Ẹ̀jẹ̀ ń sàn lára wa.
Ẹ̀jẹ̀ ń sàn lára wa.
Ẹ̀jẹ̀ ń sàn kí ni?
Ń sàn lára wa.
Ń sàn lára wa. Ọlọ́run nìkan ló pé.
Ọlọ́run ọba nìkan ló pè.
Oníjọ́ tí ẹ bá rí tí àǹfààní kan bá ṣe kankan tó bá sì ṣe díẹ̀, ẹ má pariwo jù.
Ẹ má pariwo jù.
Ìjẹ́ èèyàn ló gbé.
Ìdí èèyàn ló gbé sí ìlàbára ni.
Abara nù.
Abára ni.
Bí ba ṣe pọ́nà ń kó àwà kan níjà lọ.
Ó kọ́ jẹ
Ta ni ó firi lọ́wọ́ obìnrin mọ́ nísìn? Aṣọ tó fún tákì wọ́n wọ̀, aṣọ tó bára hàn ní wọ́n wọ̀.
tó bára hàn.
Ẹ̀jẹ̀ sì ń sàn lára.
Ẹ̀jẹ̀ sì ń sàn lára.
Ìyẹn sì ń ronú bí èèyàn.
Èèyàn ronú bí èèyàn.
Ojú sì ń fọ́nṣẹ̀ dáadáa.
Ojú sì ti ṣe.
Àfikọ́dọ̀ ń kó ọ ní ìjánu because àwọn obìnrin sí wọn ẹni tí wọ́n kó wọn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Gangan ni róòdù tó líìdì sí náà kíákíá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá ti tẹ̀lé báyìí ṣáà jáde náà street. Àlàtúwọ̀rù.
أدب الأكثرين قول وهذا أدب.
Wọ́n ní kò má lu tùràrí mọ́. Tí bá ṣe kó mi wà ní píríọ̀dù rẹ̀ tí bá ń rún ohun tí ó dáa, àwọn ni wọ́n tu ara.
Wọ́n sọ
Tóbi bá ṣe ń rìn gbogbo tó bá lè ní ṣẹ́kẹ́ṣẹkẹ́ gbogbo rọ̀ yára bíi wọ́rọ̀ ọwọ́ báyìí. Wọ́n á mú ọmọ mi tọkùnrin bá wà, wọ́n fi tùràrí sára kọjá lẹ́wù tí kinní, wọ́n á mẹ́wọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Etí rẹ̀ wà gbọ́ ṣẹ̀kẹ̀, ọ wà wò báyìí.
ọwọ́
Gbà lọ́ni iná wà gbé ọ, ọmọ kan sàgbákò ayé rẹ̀.
أدب الأكثرين قول وهذا.
Bí ìbá ṣe bí ayé dàrú, ọkùnrin àti táyì tí ẹ lè mọ́ra, ọkùnrin sì lè mọ iye rẹ̀.
ayé ó ti lè mọ yí ẹ̀.
Ṣèbá ìyá wa lò níjọ́, ọsọ wọn tì kìíní.
Bẹ́ẹ̀ ni. Ìyàsọ fẹ́lẹ́ délé
Kò sí ìyẹn tí ò bẹ́ẹ̀ lórí. Kì í ṣe òṣìṣẹ́ ń wọ kánísìn.
ṣe
Kò náà ń bẹ̀rẹ̀ mú nǹkan ẹ̀ mọ̀ ní kedere ni.
ẹ máa rí.
Ẹ sọ́ra ká má rọ ìlú Ọlọ́run. Ẹ jẹ́ arẹ́sìsì wàhálà yìí ti pọ̀ jù.
Wàhálà yẹn ti pọ̀ jù.
Ara mùẹ̀mùẹ̀, ara mùẹ̀mùẹ̀, ara mùẹ̀mùẹ̀, ara yẹ̀fùyẹ̀fù, yẹ̀fùyẹ̀fù, yẹ̀fùyẹ̀fù.
أدب في النفوس والأفعال.
Gbẹ̀yẹ́ kí n lọ lónìí, ọ̀rọ̀ mi ká ilá lónìí kọjá kí n lọ bẹ̀ o. Ẹ kàn sọ́ra yín dé. Àwọn yìí sọ yín nísìnyí ẹ mọ̀ ọ̀run mú pọ̀. Tálẹ́gbẹ́ yín tẹ̀ ọ̀run mú sí. Àti ní lọ bẹ̀ náà, ẹ̀rọ mẹ́kẹ̀ sí ni àwọn ọlọ́pọ̀dí. Ẹ̀rí ẹni tí ń lasọ́ dé bàkàdí. À ń bọ̀ nísìnyí wọ́n sọ fún àwọn tó wà ní ọkọ̀. Ló bá dé aṣọ tí kan wọ̀ síkẹ̀tì tó wọ̀, ràbọ̀rọ̀bọ̀ ni kò lè mú nǹkan títì. Ajọ́ pàkúrú wọn ni. Bẹ̀rẹ̀ yìí tó lówọ̀, ó ti gé síkẹ̀tì kọjá okún, ó gé dídà jìtà báyìí. Kò gbọ́dọ̀ lóun fò títì. Sọ́mọ náà wọn ẹ̀yà tẹ̀wá bí sọ́mọ náà bí yẹn sá. Ọmọ tó ń kí mọ́lẹ̀ lórí bẹ́ẹ̀ni tọkọ yín ti ń kẹ́yìn náà mọ́lẹ̀. Ìyẹn tí mo fẹ́ sọ lẹ́nu ọ̀rọ̀ àwọn ẹni ọlọ́ ṣé àwọn ṣé bàbá tá a mọ̀ bá wa a máa pàdé gbogbo ọwọ́ mi tẹ̀.
أدب الأكثرين قول وهذا أدب في النفوس والأفعال.
Bí tó ní burú bá fẹ́ ṣẹlẹ̀ sí ẹ lójijì, ẹ̀rọ tẹ̀lé mi. Nítorí burú fẹ́ ṣe kí ni jàmá?
Fẹ́ ṣẹlẹ̀ sí wọn.
Wọn ò dá mi lò mọ́. Ojú wọn rí tí ò dáa, ọkàn wọn ro tí ò dáa.
Tí ò dáa.
Wọ́n fẹ́ ṣe tí ò dáa lẹ́ni tó bá jẹ́ ni Ọlọ́run. Bọ́sẹ̀tọ̀ fi zulmati layli yadsa ilan. Ló wá jí lóru.
Yóò jí lóru.
Ló máa pè Ọlọ́run.
Yóò máa pe Ọlọ́run.
Ọlọ́run mo fẹ́ jìrè. Mo fẹ́ ṣiṣẹ́.
Fẹ́ ṣiṣẹ́.
Ọmọ inú fẹ́ jí àgbákò fún mi.
Olúwẹ́ jẹ́ àgbákò fún mi.
Ẹni tí ò lè pèyàwó ilé rẹ nígbà méjì kí ló tó sì pè àlè nígbà 1000.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló sọ ti jẹ kí ló ń ṣe lọ́wọ́ jẹ́ kí n rí bó ṣe wà. Yóò sì gbàgbé ọmọ àtìyàwó.
Bẹ́ẹ̀ni. Yóò sì máa jágbe mọ́ ni.
Dákun ṣe bí àbọ̀ǹtà lọ́wọ́ tẹ̀sùn wọ́n fẹ́ wọ náà nù.
Ọ̀rẹ́ wọ náà nù.
Kò sẹ́ni tẹ́mi rẹ̀ ilé ká. Ẹ gbàgbé ẹ̀. Nǹkan ànábì Ọlọ́run ò ní dá kọjá. Bọ́nà ọ̀bá ní dààmú ara yìí obìnrin ò ní dá síbẹ̀. Kí ló dé Ádámù kó láti jẹ́ náà?
Obìnrin.
Iṣẹ́ ìyàwó ẹ̀ ni.
Ìyàwó ẹ̀.
Gbó ògùn fún lọ́rùn pé Jésù.
Èso. Ọmọ túláàsì.
Ọ̀nà lásìkò ọkọ̀ ọkọ̀ rẹ̀ ń pọ̀ nísìnyí. Inú rẹ̀ mọ̀ wú tó bá ti lóyún ni. Èrè ìyàlẹ́ ń jẹ.
Ìyàlẹ́ jẹ́.
Oyún tẹ̀lé o.
Oyún tẹ̀ ní.
Ẹlẹ́ẹ̀kejì ọ̀tún wa máa ní ọ̀ níbi wọ́ọ́rọ́. Ọkọ̀ abẹ bí ní ọbí ní gbogbo bí tẹ́tí bí ní ará òyìnbó ọkọ̀ tó rọmọ bí. Ìyá kejì náà. Ẹlẹ́ẹ̀kẹta mo dé láàká rẹ̀ kù máa gbàgbé nǹkan.
Máa gbàgbé nǹkan.
Ìyá ni.
Ìyá ní.
Máa da ẹ̀jẹ̀ láà lóṣooṣù.
Lóṣooṣù.
Ìyá ni.
Ìyá ní.
Tí wọ́n bá pín gún máa mú ìdajì tọkùnrin bá mú ìyá ni.
Ìyá ní.
Tí àṣepọ̀ ló kó bá dá wọn lọ́nà ìyá rẹ̀ tọkùnrin bá mú nǹkan méjì wọn mọ mẹ́yọ̀ kan kó máa jẹ́ punishment fún ọ. Ìyá ní bẹ.
Ìyá ní jẹ́.
Ìyá tẹ̀ ṣe ni. Sẹ́yìn náà kúrò mẹ́lòó ní ni ẹjogún rẹ ni.
Ẹ̀dùnkún ẹ̀.
Mo ní sinmi mo fọkàn balẹ̀ mo sùn wọ́ọ́rọ́ ọ̀ lóbìnrin ló provoke ẹ̀.
Ọ̀lọ́bìnrin.
وهذا
Wọ́sọ́jà rẹ̀ bí nọ́ọ̀sì wá àjílà yóò máa forí kalẹ̀ fọlọ́ lóru ìdájà nìkan ọmọ.
قوم إذا جن ظلام عليهم قاموا هنالك سجدا وقياما.
Kọ́mú. Yatalazzazuna.
يتلذذون بذكره في ليلهم ونهارهم لا يبرحون صياما.
Àbílẹ̀ bàtà kí mo wà ní. Ẹ dákun ẹ máa kẹ́kọ̀ọ́ tí mo wí. Ẹ máa wú àmì màláìkà. Ìwọ tẹ́mi rẹ̀ bá ti fẹ́ kó bá náfìlà ní ọmọ yẹn. Náfìlà. Ẹ̀mí ọ̀fẹ́ kó bá mi. Ẹ̀mí ọ̀fẹ́ kó bá mi. Ntẹ́lómi ti kó sẹ́mi kò lè sinmi tí ì kú. Wọ́n yẹ tó bẹ́mi rẹ̀ jà. Tí àwọn tá a rí ẹ̀mí wọn bá dì wọ́n dìbìtì ẹ̀. Tó bá dìbìtì ẹ̀ owó tí wọ́n fi dìbẹ́lọ́pù bí. Bẹ́ẹ̀ bá ṣe fàájì kò ní bá ṣe ń jì.
Ní rí nǹkan mú bọ̀. Kò tó mọ́bì lọ Dubai tí ó ṣe shopping ẹ̀ jà túká ni. Wọ́n wá rí mọ́lẹ̀ fọlọ́. Ẹ̀wọ́n bí tí wọ́n ń gbé. Síbi tí wọ́n ń gbé náà ni. Gbajúmọ̀ tààrà. Bẹ́ẹ̀ ni ọgbà bọ́ọ̀ tí wí lójú ayé ìwọ náà dalẹ̀ ní wí dáadáa lẹ́yìn wọn náà kọ́kàn ló balẹ̀.
يتلذذون بذكره في ليلهم ونهارهم لا يبرحون صياما.
Ẹ̀yin tá a máa sunkún pápá nígbà kò máa pín lé fún wa kò pọ́kọ̀ fún wa. Síbi yóò tiẹ̀ débi pé ó ti kọ́ bí ẹ́sẹ̀tì bíi 50 náà. Wọ́n lórí gáàsì mánéjì ẹ̀ lọ́nà bọ́lọ̀. Owó tó tó ra Lexus Jeep àwa kò wá bì pé mo fẹ́ fi kalẹ̀ fún Islam. Ṣé bẹ́ẹ̀ lọ́dún àfáàṣe nísìn? Ṣé lè kí ní sá? Gbọ́dọ̀ ẹ̀ ti dá lé kí ní ẹ̀yìn wọ̀nyí. Ẹ̀yìn lórí Emefiele.
قوم إذا جن الظلام عليهم.
Ọlọ́run náà mọ̀ owó tí mo kọ́ láyé ilé kéwé kọ́. Mo kọ́ lé kéwú, mo kọ́ mọ́sálásí kí n tó kọ́ létí sùn. Mo kọ́ lé kéwú, mo wá kọ́ mọ́sálásí kí n tó kọ́ létí sùn nígbà náà kí n tó máa kọ́ rẹ̀ rẹ̀ lónìí. Mo wá nínú ọ̀rẹ́ mi tó wá bá mi, ayé yìí kéwú rẹ́gẹ́dẹ́, kí lọ́ọ́ fi lè kéwú? Mo ní bí wọn òkè lójú wọn òkè lẹ́yìn mi. Ìjà kọ kalẹ̀ fún ẹ̀ tí ó lò. Ó burúkú jù kọ́mọ rẹ bẹ̀rẹ̀ mi tí wọn náà ti bẹ̀rẹ̀. Kó má ṣe pé ibi tó bá dé lọ́mọ rẹ ti gbé ìwà fà. Tó bá bá dé nọ́mbà 2, kọ́mọ rẹ tó wá gbé láti nọ́mbà 0, orí rẹ burú nù. Jọ́mọ rẹ ó tiẹ̀ kọjá tiẹ̀ yányán, kọ́ ṣe kalẹ̀ fún kó gun omi tó ga, kó má bẹ̀rẹ̀ níbi tí wọn náà ti bẹ̀rẹ̀. Lọ́dún ìyàtọ̀ jẹ ọkọ̀ wá sí pa kalẹ̀. Ọkàn kú lásán ìgbà tí a bá kọ nǹkan sórí omi tí ò lórí pa. Tí wọ́n ń gbọ́.
قاموا هنالك سجدا وقياما.
Jẹ̀mọ́ ọ̀dà mi ló máa ní. Ẹlẹ́ẹ̀kẹta, ṣé àmọ̀tá paasi bí ẹ̀kejì àbí wọ́n paasi bẹ̀? Ṣé wọ́n paasi bí ẹ̀kejì? Wọ́n paasi. Tí wọ́n á lè sọ kẹta. Tó ẹlẹ́ẹ̀kẹta, fi ibadatu lillahi wa da'watu ilayhi wal amalu li hadha ad-din wa nasihu an-nasi wal amru bil ma'ruf wan nahyu 'anil munkar. Tó èyí náà ti gbọ́ yé. Yóò mọ̀ túmọ̀. Àwọn obìnrin ń jú yóò dáa fún yín. Ẹ má bínú sá, ẹ náà ṣe yọrí. Ẹlẹ́ẹ̀kejì ní ìbáàdà. Kí ló ṣe ìbáàdà fọlọ́?
Ọlọ́run.
Ṣé mo wàhálà mọ̀ntà?
Ọ̀tá.
Albani.
Rahimahullah.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Rahimahullah.
Ṣé wọn ò lẹ́sìn?
Kò lẹ́sìn.
Wọn ò dá mi lóhùn. Wọ́n lẹ́sìn. Ẹ̀ẹ̀kejì, wọ́n da'watu ilayhi.
Ẹlẹ́ẹ̀kejì.
Ṣé wọn ìpèpè lọ sọ́dọ̀ Ọlọ́run? Ẹ̀ dáhùn. Iṣẹ́ wọn tààrà nu. Odò tẹ́ni wọn jọ ń wẹ̀ kánú. Ẹ béèrè kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Wal amalu li hadha ad-din. Tí wọn ò ṣiṣẹ́ fẹ́ sìn. Ìsìlámù jèrè wọn. Ẹ dáhùn. Ṣé mo tún lè wí mí? Wọ́n nọ́ọ̀sì wọn nọ́ọ̀sì. Wọ́n ṣe wá sí ká. Bàbá mi wá sí. Ṣé bẹ́ẹ̀ kọ́? Ó dẹ̀ máa gbọ́ wal amru bil ma'ruf. Ṣé àbọ̀ntá ipá yẹn láti kó ṣe dáadáa? Tí wọ́n máa ń sọ̀pọ̀tì orí ibú? Wọn ẹ̀ dá mi lóhùn. Èyí arábòsí pé wọ́n bí? Ẹ wá ní wọ́n sọ màlìjẹ́ náà. Kí wàá ní ẹ̀jẹ̀ mọ́? Ìwọ tó ọba ti bá ara níbi tí ń ka ẹ̀ lọ́tún ẹrù rẹ̀ di ọtí sórí rẹ̀. Wọn náà yọ nínú mọ́ǹkà. Ẹ gbọ́, wọ́n sì ń kọ́ fún yẹn níbi àìdá ibẹ̀ ẹ̀kọ́. Bisaraha, wọ́n sì ń sọ ní gbangba ni kì í ṣe jẹ́lẹ́jẹ́lẹ́.
Jẹ́lẹ́jẹ́lẹ́. Ìpínlẹ̀
Nínú mẹ́wàá ẹ̀jẹ̀ nǹka márùn-ún. Ọjọ́ ti lọ.
Yìí Oyèládùn ní nǹka bàbá Oyèládùn gbẹ́nu kọ́múrèdì wà wọ́n ń ṣèpàdé kan lọ́wọ́ ó ta lámọ́lànà ẹ̀rọ rẹ o. Tí wọn náà ti gbọ́, wọ́n ti gbọ́ lẹ́yìn bá. Fíhì mahabbatullah ṣé àbọ̀dá ọlọ́mọdé jẹ́ ní ó fẹ́ràn ọlọ́ tí wọ́n fẹ́ràn ọlọ́ ẹ̀ dá mi lóhùn. Àwọn àfáà mi ò fẹ́ràn ọlọ́mọ láyé ẹ̀bẹ́ ni àwọn àfáà mi ti dọlọ́pàá akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú dègò kò gbowó lọ́pọ̀. Àwọn náà máa ń pè ní akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú. Àwọn tí wọ́n tún máa ń kì bẹ́ẹ̀ ló gbé ọ̀rọ̀ tí ò bá ti lówó ní ìrégbèjì ẹ̀ ní mo fi tọ́ pẹ̀lú sínú. Lákòókò lọ́mọ sẹ́kì tí ń ṣe o. Àmọ́ ọ̀rọ̀ tó bá lówó lórí èyí kí lẹ̀ sọ lẹ́ẹ̀kan. Bí wàá tó bá pè ọ́ lórí fóònù, èrò rẹ̀ ní kí wọ́n fún mi náà. Ó pè é pẹ̀lú owó. Yóò kí ọkùnrin yóò rántí owó. Ẹ kú iṣẹ́, ẹ jèrè. Jọ̀mọ́ ọ̀gá mi náà má dáadáa. Tó wọ́n yóò hí ẹ̀gbọ́n ṣé ẹ̀fẹ̀ntà fọ́jàmá àfọ́yàjìmọ́ Allahu lahu bayna sa'adatayn ad-dunya wal akhirah. Nígbà tí wọ́n fẹ́ràn náà tẹ́ Ọlọ́run fún wa lóríire méjì, ó fún wa níta yé, alihamudulilayi, ó wá ti fún wa ní tọ̀rọ̀ sí Amínà.
Ayé
Látara àfẹ́ Ọlọ́run kó dáa náà.
látara pé Ọlọ́run
Ṣé ẹ̀fẹ̀ntà ẹ̀dá mi lóhùn.
ọlọ́pàá
Yuhibbuhu rabbuhu wa yuhibbuhu. Ọlọ́run ọba wọn fẹ́ràn wọn.
fẹ́ràn ọkọ̀ fún lọ.
Wọn ò dáhùn. Ẹ̀fẹ̀ kàyókù nù. Sábà ò fẹ́ràn sí àfẹ̀ntà.
Ọlọ́run fẹ́ràn
Ẹ̀ tó débi tó rẹ́ǹtì yàrá kan nípìnlẹ̀ ayé.
ìpìlẹ̀ ayé
Ńdọ́jẹ́ wọ yàrá tẹ́ ń wọ́ ọmọ kéwú ká.
ọmọ kékeré ẹ̀rí yìí máa
Ọlọ́run wa ni ẹ máa lọ ẹ̀ ní níye mọ́. Ẹ lọ́ máa dáhùn sí àfẹ̀ntà kó máa níye mọ́.
wọ́n ní
Lọ́gọ́rin sà. Tí wọ́n fẹ̀ntà là, wọ́n tún wá kó yàn là.
wọ́n á kó yàn là.
Sọ́nà ò fẹ́ràn wọn. Wọ́n yóò hẹ́ kúhù. Àwọn náà tún wá fẹ́ràn náà padà. Gbogbo àmì tọ́lọ̀ fẹ́ràn fẹ́ràn. Ẹ̀rọ olówó ìsàrànù lónìí. Tọ́lọ̀ fẹ́ràn wọn tó kà wọ́n yẹ. Bàbá ẹlòmíì kú sílẹ̀ gbẹ́ni.
Àwọn yẹ Allah
Ìyá ẹlòmíì fún aṣọ àgbàfọ̀ tó ikú ni.
ikú ni
Ọlọ́wà ní jẹ́ fẹ́ sáǹpù rere àkọ́kọ́. Ó bá sọ́dọ̀ lórí rere àmọ́ kò fẹ́ràn Ọlọ́run padà.
kò fẹ́ràn Ọlọ́run ọba padà.
Wọ́n tàpá sí tọ́lọ́ wọ́n ń ná sí ilé ọtí. Àná sponsor ọmọ tó bá lè jójú ní òwò.
Ẹjọ́ òwò
Christmas kì í bọ̀ ẹni tí ì ṣe Joseph, tí ì ṣe Rachel, tí ì ṣe kankan, tí ì ṣe John, yóò wá ló fẹ́ ṣe kàró. Gbogbo ọmọ tó bá lè jó ní òwò yóò máa sponsor wọn. Àmọ́ òde wòlímọ̀ kò ní lọ.
tí ní lọ ẹni lọ mọ̀ lódì
Ẹni bá ní wòlídì. Tí a bá náà lówó wo ni Ọlọ́run fẹ́ràn tí mo fẹ́ràn Ọlọ́run padà wọ́n mú mùsùlùmí.
wọ̀
شاد الأنام
Billionaires.
قصورهم وتحصنوا من كل طالب.
Olówó mùsùlùmí sí máa ra báńgà.
báńkà lóhùn kò fẹ́ràn Ọlọ́run
Ẹni mo fẹ́ràn Ọlọ́run. Wọ́n fún ọmọ ẹyin lásìkò mẹ́gìrìbì sí ìṣáì. Gbọ́ọ̀ wọ́n sá tó wà fẹ́ tú. Ẹ dákun báńgà kan wọ́n ta ní 250 nísìn.
tìmísì
250,000. Yóò sì ní kí wọ́n yin 20 kilo tó mọ́. 250 ẹ lọ́dẹ bàbá rẹ̀ wọn ò ní tọ́lẹ̀tì o.
bẹ́ẹ̀ ni
Bọ́rọ̀ bá ya kó ya.
bóyá
Sáà náà wà kankan lọ́dọ̀ wọn ní síbí ọ̀nà Ọlọ́run là ń wà.
Ọlọ́run á wà
Kó gbé tiẹ̀ kó lẹ̀ ẹ̀kọ́ náà wọn bá tiẹ̀ lọ.
Ọlọ́run ọba tiẹ̀ lọ
Ṣèbí tiẹ̀ náà níbi tó dé.
Ọlọ́run ìjọba ò sí mọ́
Ọ̀fọ̀ anífìlà ọ̀sàkọ ìwọ lọ́fọ́ alórí Tàdé sí ni. Ṣèbórí ju fìlà lọ. Orí mi ò gbọdọ̀ kúrò lọ́rùn fìlà lè sọnù lórí ọ̀kadà. Bọ̀ bá dé dáadáa. Bàbá Mùsùlùmí ní owó lọ́wọ́. Yéé! Ẹ dé Àbújá rí. Tó bá di ọwọ́ aago 9:30 alẹ́ báyìí, ẹ máa rán ọkọ̀.
Ọlọ́run náà kọ̀
Ẹ máa rán sọ̀rọ̀ sọ̀rọ̀ Aláàjì ní Mọ́kàní.
Wọ́n sì ní ìkà.
Wọ́n ní ìkà.
Mọ́sálásí ti ń kírun ní o. Mọ́sálásí ti ń kírun, ẹ lọ wò ó.
Ẹ lọ wò ó.
Kò sí rọ́ọ̀gì bẹ́ẹ̀ o. Ẹ wá lọ wọlé ọtí wọn. Bá àtúkàn kọ sí àgbàlá rẹ lásán. Ẹlòmíì kọ́ tẹ pẹ̀lú 10 million.
10 million.
Ọtí sì wọ́n mọ̀ mú bẹ́ẹ̀.
Ilé ọtí.
Wọ́n tún wá nílé ijó.
Wọ́n nílé ijó lọ́tọ̀.
Ọmọ tọmọ ti bọ́ òhò. Wọ́n máa náwó sí ọ lójúdí. Tó bá dijọ́ Jímọ̀ lẹ́wàá rẹ̀ sí wọn.
Ẹ̀rọ sí wọn.
Ẹ máa gbégbá ṣẹkẹṣẹkẹṣẹ ká yóò sì mọ lójú.
Yóò mọ̀ lójú.
Mo tí wọ́n fi dájú ẹ̀yìn Jímọ̀ lẹ̀ kí wọ́n mọ̀ lè bá rí nǹkan jẹ kó tó di Jímọ̀ tí ń bọ̀ ni.
Ìpínlẹ̀.
Ẹ̀ dáwọ́ jọ síwájú rẹ̀ ní òfin ní báárà òun ọ̀rọ̀ àtà yóò rẹ̀ kó wọ́n jẹun. Yóò wọ̀ kàn balẹ̀ pé Jímọ̀ mi ò tó fẹ́ dé.
Ó jẹun.
Tí ẹ náwó kalẹ̀ wọn ṣẹ́kẹ́ṣẹkẹ́ wọ́n sì pa 500 níjọ́ Jímọ̀.
Jọ Jímọ̀.
₦500.
250 naira.
Èló ni ẹ wá náà o?
Central Mosque.
Ní Central Mosque ìlú 250.
₦250.
Ẹ máa wojú ara yín, kí ni ó ṣẹlẹ̀?
Kí ni ó kù sí?
Owó tí wọ́n ní tí wọ́n ń sẹ́ni ọlọ́wọ́ ọba àdánwò ló wà lápò wọn.
Àdánwò.
Yóò máa ń so ọwọ́ mi ó tiẹ̀ kì í ṣe mí. Máa bọ̀ dé.
من كل طالب حاجة أو راغب.
Rabbu ahabbu ilayhi min ahlihi wa amwalihi wa anfusihi. Jàmá, Ọlọ́run ọba ní wọ́n fẹ́ jù, wọ́n fẹ́ Ọlọ́run ju ara wọn lé wọn lọ. Ṣé àgùntàn ọ̀dọ́mọ àtìyàwó lẹ̀, wọ́n da mọ̀lẹ́bí lẹ̀, wọ́n lè lọ ọjọ́ 7 kí wọ́n wọlé.
Ọjọ́ 7 kan wọ́n wọlé.
Wọ́n lè lọ ọ̀sẹ̀ 2 kí wọ́n wọlé. Ìlú kan bá ìlú kan, ìlú kan bá ìlú kan.
Ìlú kan.
Rahimahullah.
Àmín.
فارغبوا إلى ملك الملوك.
Ẹ máa dá mi lóhùn tí wọ́n pàṣẹ ibẹ̀ yẹn náà. Tí mo lè wẹ́lẹ̀ keje. Àhàrásọ̀ ala ta'allumi ahkami dini wa ta'alimiha. Ẹ tí wà lè jẹun náà yóò lójú kòkòrò pé yé máa kọ́ yẹn lẹ́sìn.
Kọ́yàn lẹ́sìn.
Yé máa kọ́ yẹn ní kéwú.
Kọ́yàn ní Ní èdè.
Ṣé àwọn tó paasi mẹ́? Wọ́n ń sakọ́ máa ń kéwú. Kí ni ẹ fi pèrè ayé? Àsọ̀mọ̀ àlìjẹ́ náà ni wọ́n. Wọ́n tó wà ń bí tó kọ́ yẹn kéwú. Tó kọ́ yẹn lẹ́sìn jẹ́ kó ní àkàmì dín lóbi ká dá sàlátù lẹ̀.
Kọ́yàn lẹ́sìn. Lásàlátù lẹ̀.
Ẹ gbọ́, ká dá sàlátù lẹ̀. Bí èsì dá sàlátù alákùúbà àti inú àbìdíkì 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 gangangangan àbìdíkì àbìdíkì. Àkúbè ní bẹ̀bẹ̀. Èyí lásàlátù iná wa bí àfa yóò wá gbé kíní kalẹ̀ wọ́n máa fi dìkan níbà.
Àtàlásàlátù.
Alásàlátù wèrè náà ti múra yóò wá sọ fẹ́lẹ́fẹ́lẹ́.
Aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́.
Ó fẹ́ náà síwájú àfa yóò máa rìn lẹ́yìn àbá lè jìgá.
Àfáà níbi tí ẹ gbọ́dọ̀ dé yẹn.
Àfọ kò nínú àtẹnubá yẹn tàbátì àná ló ti jáde o. Ó ti rí àyàkáyà.
فارغبوا إلى ملك الملوك ولا تكن يا ذا
Nígbà tá a máa táwọn ọmọ níbi iṣẹ́ mẹ́ta màmá màmá ọmọ kéèké máa jà sí, wọ́n máa jà, wọ́n máa jà sí, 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 wọ́n máa jà sí.
يا ذا القراءة طالبا من طالبي.
Bó lọ wí. Ẹni bá yóò bá nàbí oníṣòfò.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa ìta wá sọjọ́ bí ànábì nígbà kan, wọ́n sì ń ṣe é nìsín.
Nígbà kan.
Àwọn aláṣẹ tó wà á tó, wọ́n wà máa kàké lórí stéèjì, àbí ìgbà mi.
Wọ́n tò.
Lọ́dọ̀ ṣe fún ẹ̀ta láti ráwọn adélé kọ̀ọ̀kan máa kàké.
Wọ́n máa kàkí.
Wọ́n ṣe wòlímà, bẹ́ẹ̀ mi náà ṣe dá lẹ́nu. Kódà ìyàwó mi tó mo fẹ́ kàn yín, ó ṣe wòlímà. Lọ́dọ̀ mi ló ti ṣe wòlímà. Àfáà rẹ̀ náà nìyí. Mo sì kó náà rẹ̀ dókítà.
فارغبوا إلى ملك الملوك ولا تكن
Mo kò náà rẹ̀. Mo sọ pé mo bí o, mo kò náà rẹ̀.
يا ذا البراءة طالبا من طالبي.
Tí a mọ̀ ń tà. Ẹ sọ bẹ́ẹ̀ dùn mọ́ mi. Jẹ̀mọ́, àwọn aṣojú kòkòrò pé mo fẹ́ dálé kéwúlẹ̀.
Wọ́n lè kéwúlẹ̀.
Táwọn ọmọ wẹrẹ́ mẹ́ tí àwọn adult mẹ́.
Àgbàlagbà ń bẹ̀.
Táwọn ìyá ìyá mẹ́ síbẹ̀ kọ́ ẹnìkan ní lọ́ǹtì ìmọ̀ kó wọná.
Allahu Akbar.
Ó di mélòó?
Méje.
Wọn ò dá nǹkan. Ṣé mo wá lè wẹ́lẹ̀ kẹjọ? Tó. Àzọ́mọ̀ rọ́pà wo hákọ̀tà àzíìmì. Ṣé ọmọ tá Ọlọ́run tóbi tààrà. Wọ́n bàbàrà Ọlọ́run tààrà. Akọ̀tà àzìmí torí ẹni tí bá ń kọ́ kékeré kalẹ̀. Ní bíbàrà tààrà bí wọ́n tóbi sàn-sàn. Iṣẹ́ àbọ̀tà ṣe bọ́lọ̀.
Ẹ̀sìn fọlọ́run.
Ẹni kí ni?
Kí ni?
Wọ́n dọ́mọdé lò.
Ọ̀dọ̀wọ̀dé lò.
Wọ́n dágbà lò.
Dàgbà lò.
Wọ́n dẹ́rú lò.
Dẹrú lò.
Wọ́n dọ́mọ lò.
Dọ́mọ lò.
Ẹni tó ní wọ́n dá lò. Ẹni tí ò ní wọ́n dá lò. Òmùgọ̀gán wọ́n dá lò.
Òmùgọ̀ kan wọ́n dá lóhùn.
فارغب إلى ملك الملوك ولا تكن يا ذا الدرات طالبا من طالبي.
Jẹ̀mọ́. Àríkálámù. Àríkálámù. Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Ẹ dá mi lóhùn dáadáa.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Ẹ dá mi lóhùn. Mo ti fò kan, mo kọ́kọ́ jọ́ǹpù kan náà tó ibẹ̀ mo fẹ́ sọ̀kalẹ̀ sí. Ẹ béèrè ẹlẹ́ẹ̀kẹsàn.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Abẹ́lẹ̀ kan sọ́kọ́ ni ni. Ṣé ọ̀fẹ́ ń tà? Mo ti ìfẹ́ lọ bí ẹlẹ́ẹ̀kẹwàá, ó sì ń gbé mi nífọ̀ọ́. Ibẹ̀ mo ti fẹ́ ṣàdúrà.
فارغب إلى ملك الملوك ولا تكن.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
Ẹ dá mi lóhùn. Nínú ìwà ọmọ àlìjẹ́nnà ń sọ ẹlẹ́ẹ̀kẹsàn-án. Tó ẹ fẹ́ gbọ́ yìí náà. Ẹ fẹ́ gbọ́. Àyà yìí tẹ̀lé mi tọkùnrin lọ. Olóyè aṣojú kábíyèsí ó dáńgbà tẹ̀sí sọ̀rọ̀. Ó ti di ọ́dà lọ. Ọlọ́run bọ́lá báwọn ọba alẹ́ ìkàbí tó á ti sọ.
عليك بطاعة السلطان سرا
Ọba àlú Yorùbá sí ibẹ̀ gan máa respect yẹ.
Wọ́n pàdé.
وجهرا ما بقيت مدى الزمان.
Ní gbangba àta gan máa respect yẹ.
فطاعة من له أمر ونهي
Jẹ́mọ́.
أمان في أمان في أمان.
Ẹnìkan bẹ kò ní sẹ́ méjì, ànábì Ádámà ní máa kú. Ádámà ní o.
Ádámù ní
Àwọn adàdó ń dọ́kàn, ìpìlẹ̀ Ádámà, ọlọ́jẹ̀sọ ni.
ó Jésù
Ẹ̀rí pa Ádámà ẹ̀ gbọ́ràn.
ó gbọ́ràn.
Bí ò bá jẹ́sọ wò láti wà nù wàhálà yìí làhìlú ayé. Ádámà kó bá wà. Làápà. Ẹ̀ dá mi lò. Lórí bẹ́ẹ̀ ló wà ní ìjíbágbé. Fìhàn fìhàn, ó wá balẹ̀ ńlù kan.
Lúkà yóò balẹ̀ báyìí.
Yóò balẹ̀ báyìí. Àjòjì ní àbí jọba. Ní bá gba wọn bá fi jọba.
Àbíjọba.
Ó wá ní pé báàfin ṣe tó fẹ́kẹ́ ṣàlàyé ẹ̀fọn ni. Gbogbo òpó wọ́n ṣàlàyé ẹ̀fọn ọkọ tó ní ìròyìn.
Ó tó rí lóní.
Tó ba Nàìjíríà jẹ́ ní gbogbo ọ̀sán fi sípò wọn ò ṣe orientation fún wọn, wọn ò tiẹ̀ mọ́ ń parẹ́.
Kò mọ́ parẹ́.
Wọ́n kàn lọ láti lọ kó oúnjẹ ni kì í sẹ̀mí ká lọ tó tọ́ ká lọ tó tìyàn síbẹ̀. Wọn ò ṣàlàyé ọ́fíìsì fún wọn. Wọ́n bá ṣàlàyé ọ́fíìsì wọn lọ mú yàn nínú ìgbẹ́ kan nínú dájú tí ò wúlò rẹ tí ò fi parí àfẹ́rẹ́ kó. Ẹni wá lọ kó wá jẹ sẹ́nitọ̀ bí alórí. Kí ló fẹ́ mọ̀?
Ló fẹ́ mọ̀.
Oríire tí wọ́n kì í ṣe gradual process. Wọ́n kàn lọ mú wọn ní ground. Wọn pa wọn àwọn classes kan bẹ tó yẹ kí wọn lọ kó tó dé èèyàn.
Wọ́n là kọjá.
Èmi dálé kélé mo ṣe mo kọ́ fi Jímọ̀ kan lẹ́jú náà mo ṣe gbé mo láàrú láti kọ́nà tó ní ìdìbò mọ́ ọ̀fà. So yóò regulate lára mi because mo ti gba nǹkan tó lè kọjá rí. Ẹ̀kan lọ́mọ ọmọ kan tí ò gbá kù kan múlẹ̀ ló jẹ̀ mọ́ wọn yóò máa gun ilé sí i. Ọ̀la pé kò bàjẹ́ mú ní kó tó dáa fún un. Wọ́n máa ń pe Ádámù ni.
Ádámù wọ́n ṣàlàyé fún wọn.
Àwọn á ṣàlàyé fún un. Àwọn bàbá ààfin. Sẹ̀fọ́n kan máa pẹ́ láàfin gan lórí adé lọ. Àwọn ikú bọ̀rọ̀ ṣùgbọ́n mo rán wọn sí láàfin ni. Tó bá fẹ́ sọ̀tún orí ikú ẹni kí ni ó sọ?
Kí ni ó sọ?
Alọ́ba kẹrin ní tí màá ló gbà. Àmọ́ kò lórí àpèrè jẹ. Sẹ́gbẹ́ ìtàn òsì ní sọ. Wọ́n sì ṣe ọba mẹ́rin lójú rẹ̀ ọ̀gá ọ̀rẹ́ ní pé tí ẹ bàjẹ́. Kí ọ̀nà ń ṣe láyé. Yẹ̀wọ̀n ò gbọ́. Wọ́n wá ní bàbá yàrá ẹ̀ wúrà ló wà ń bẹ̀. Yàrá ẹ̀ owó ló wà ń bẹ̀.
Ló wà mẹ́ẹ̀.
Yàrá ẹ̀ aṣọ ló wà ń bẹ̀.
Ló wà mẹ́ẹ̀.
Yàrá ẹ̀ ọbẹ̀ ló wà ń bẹ̀.
Ló wà mẹ́ẹ̀.
Wọ́n wá kà á, wọ́n wá dé yàrá 99. Àmọ́ yàrá ẹ̀ á sí rí o.
Àṣírí o.
Àmọ́ tí wà ń bẹ̀.
Kábíyèsí, ẹ má sí o. Bíbá náà ti wà láàfin, wọn ò sí lójú wa rí o.
Sí lójú wa rí.
Ló bá dórí ọlá.
Lórí ọlá.
Ọlá ń gùn.
Lágùn.
Ọlá ń gùn.
Lágùn.
Wọ́n bá lùlù fún elùsì ní amúnisúnmẹ́sù ni. Wọ́n bá ní ìwọ làárí bá wí. Ìwọ làárí bá wí. Ìwọ tó fẹ́ gba dání tó fi lẹ́nìkan, ìwọ làárí bá wí. Wọ́n náà irú rẹ̀ jìyà lónìí. Ẹ wá ní yàrá tẹ́lẹ̀ mọ́wọ́ ẹ̀kọ́ fẹ́ wọ mi.
Mo fẹ́ wọ̀ bẹ́ẹ̀.
Ọ wọ bẹ́ẹ̀.
Wọ̀ bẹ́ẹ̀.
Má wọ bẹ́ẹ̀. Kọ́kọ́rọ́ rẹ̀ ní àwọn ibi kọ́kọ́rọ́ sí, àmọ́ kọ́kọ́rọ́ rẹ̀ ó ní ẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
Wọ́n náà lé wọn ẹ̀wọ̀n nǹkan yín.
Ẹ̀wọ̀n kan.
Ló bá tàdí mẹ́yìn bàbá.
Ó tàbí mẹ́yìn.
Dùá! Ó ta ìpàṣẹ ẹ̀yà ọ̀bí làbá rẹ̀. Ó rọ̀ lulẹ̀kùn ní gbààm. Atẹ́gùn kan tó gbé ní. Fíàm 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 fíàm. Ibi tó ti gbé kó ń jọ́sí. Ọwọ́ adá èyí tí wọ́n ádámà. Ọwọ́ adá padà ní òkú ọmọlúwàbí.
Ó dàgbà sí lóòsì.
Àwọn àni ádámà jèso ni wọ́n ń bú níbi tí ẹni kọ́ mọ́wọ́ tó wọ́n kọ́ kí n tiẹ̀.
Wọ́n mú.
Jàmá, sẹ́mo yàrá tẹni kọ́ mọ́wọ́ ẹ̀dá ẹ̀ mọ́ ẹ̀jẹ̀ sọ́dọ̀ sọ̀rọ̀. Bàbá ní yàrá ẹ̀ wò ìyẹn kọ́ ṣé yàrá ẹ̀ ṣé kí n sọ yàrá àfẹ́ ẹ̀ lọ. Gbogbo ẹ̀dá tó ti wọ yàrá àfẹ́ ẹ̀ lọ, ibi tó ti bẹ̀rẹ̀ ayé ni ó padà sí.
Yóò padà sí pẹ̀lú ẹ̀sìn.
وعاصي الهوى المريد فكم من محلك إلى النجم لما أن أطاع الهوى هوى.
Nítorí ìbá lọ́mọ ẹ báyìí lónìí.
Lónìí báyìí.
Bí ọjà pẹ̀lú bá kú, wọ́n sùn jáná, wọ́n sùn gbó tí ẹ bá mọ̀.
Ọjọ́ wa mọ̀.
Bí akọni àfáà bá lọ, ẹ̀sìn wá sí akọni.
Ẹ̀sìn wà sí akọni.
Ẹjẹ́ ó mọ̀ pé ẹ̀mí ìsìn láyé. Ẹjẹ́ ó mọ̀ pé òun kù láàrin àti wà ní sílẹ̀kùn torí wọ́n pé
Torí wọ́n pé.
tó gbogbo tá a sọ náà wọ́n kọ́ ẹ̀ fún ọ.
Ó kọ́ lẹ̀.
Àbí wọn lè kọ́ ni. Àmín. Àmín náà yóò dùn mí la. Kò dùn mí la jàmá. Bó o lọ wí.
وعاصي الهوى المريد فكم من محلق.
Ẹ̀gbọ́. Láyé sùkùtù àwọn kárìíra áwù. Ọmọ àlìjẹ́nà kì í dákẹ́ mi tí ò bá dáa tó bá rí. Ṣíṣe ọ̀gbọ̀n tá a máa dákẹ́ dá. Tí a bá ní tí ò dá sí wọn sọ. Yóò dá ọbẹ̀ tó tún gba ẹ̀ wò. That is me. The man for you. Bá rí tí ò dá báyìí, ọ̀rọ̀ kí mò ń rí o. Mo ti kó bọ̀ ọ́ ká tó wá ń gbé ẹ̀ kọjọ́ mẹ́ta. Torí kí ni tí n bá sọ fún ọ, wọ́n lọ́wọ́ jọ jẹ́ àyà ni. Kábílá àjọjà jẹ́ àjọjà ń bí wá sí.
Àjọ̀dá ni wá sí.
Jẹ́ àjọjà ń bí kí ní kọ́ sí tọ́lọ́ kí ló wọn bí ọ.
Wọ́n bí ọ.
Jẹ́ àjà dìlítà ayé rẹ kó nu ayé mi kọ́ ohun tí ó kù lẹ̀. Tọ́lọ̀ ń rí ọkọ tó dá mi tẹ́lẹ̀ ni. Tí bá pàdé ara wa ní ọkọ̀ láwa, wá sì bọ́ọ̀lẹ̀ lọ́kọ̀ kan gbà tó bá yà. Sísẹ́ ọmọ tó bọ́ọ̀lẹ̀ nísìn. Èmi ni èmi fáàrí ẹ̀ kí lọ sí fún àtótó yìí nínú owó tó ń ná tọ́bi rajà náà mà tí lọ́nà fún àfa mi tó wà ń sakọ. Ọmọ yóò bí tó ọmọ lọ Dubai, ọmọ yà ní tó kọ́lé fún ọwọ́ àròkọ 4 million fàáfà àwọn kan sunkún níwọ̀n tá lè ti gba 20 million lọ́ọ̀rẹ́ tó ti jọ sí. Tó sì ń kúnlẹ̀ òsì.
Kúnlẹ̀ òsì.
Àbọ̀ ọmọ kúnlẹ̀ ni kọ́mírèdì ti rí àbí ṣé ẹ lóore alámọ̀nà.
وعاصي الهوى المريد.
Ẹ wọ́n ti ń sọ̀kalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹ́ wá ọ̀ tẹ̀lé mi.
Mẹ́wàá ló kù.
Ọ̀rọ̀ ti gbé lọ yẹ́yẹ́. Ẹ Yorùbá níbi dáadáa.
فكم من محلك.
Wọ́n lè ṣe wà ní Jẹ́nà jẹ́mọ́ ẹni náà. Wọ́n wà yùlásìmù díkìrọ̀. Ẹ̀gbọ́n. Wọ́n díkìrọ̀ ìbádàtu min a'zami ìbádàtì.
Ẹni tó bá fẹ́ wà àlìjẹ́nà, ọmọ àlìjẹ́nà yóò wá tẹ̀lé àmọ́ zikiri.
Nígbà wọn tí kò ní.
Fa'alam annahu.
لا إله إلا الله.
Ẹ̀wù dáadáa.
لا إله إلا الله.
Ẹ̀wù dáadáa.
لا إله إلا الله.
Ọ̀kadì hàn bàbá wọlé.
لا إله إلا الله. لا إله إلا الله.
Ẹ̀wù aha.
لا إله
Aha.
إلا الله.
Aha.
لا إله إلا الله.
Aha.
لا إله إلا
Mhm. Mhm.
الله.
Mhm.
لا إله إلا الله.
Mhm.
لا إله إلا الله.
Mhm.
لا إله إلا الله.
Mhm.
ولازم ذكر العديد مشرعا يجيئك الفتح القريب مسرعا.
Olúwa fi Ọlọ́run láì ló ń kà ṣé àwọn
ولازم ذكر العديد المشرعة.
máa wí máa wí. Kò sí tó tó la ilaha illallah.
يجيئك
Afdalu ma qultu ana wa nabiyyuna min qabli la ilaha illallah.
الفتح القريب مسرعا.
La ilaha illallah. Kò sí tí ò jùlọ.
Yóò jùlọ.
Ànábì ló sọ.
يجيئك
La ilaha illallah. Afdalu ma qultu ana wa nabiyyuna min qabli la ilaha illallah.
لا إله إلا الله.
Arábìnrin tó lọ́lá ju tí mo sọ àtànábì Ọlọ́run tó ṣáájú mi ká máa ṣàhádà yìí. La ilaha illallah.
يجيئك الفتح القريب مسرعا.
Ọlọ́run wọ́n láyé jíjà máa tá a wí láyé tí a lè kà á.
Náà lè kà á.
Ọlọ́run bá gbà wọ́n lẹ́rú.
يجيئك الفتح القريب مسرعا.
Ẹ̀ ṣe é mí. Oúnjẹ wọn la fún wọn.
Oúnjẹ wọn la fún wọn.
Àmín.
لازم الذكر العديد المشرعة.
Báyìí, hakaza yẹ fọlá habib bí habibi. Olólùfẹ́ bí jí ṣe pẹ̀lú olólùfẹ́ rẹ̀ lọ.
يجيئك
Níjọ́ tí mo ti darí dé, òní mo tún lu ara jù.
الفتح لقريب مسرعا.
Torí kíni? Ṣé àfàǹtà? Ṣé Abdul Wahab Albani àfàǹtà? Gbogbo àfáà tí ò bá rí wọn lè rí pé nǹkan ṣe àwọn àfáà. Ìjẹ́ ń pa. Òṣìṣẹ́ kò lè di nǹkan láyé wọn. Bòjí ńlá ni bẹ́ẹ̀ bá gé tó ṣe pé kíkì mi ò tó rú ní bòjí o. Ìrìn àjò kékeré pọ̀. Bàbá ọlọ́sẹ̀ ní jíjó jùjì lọ. Bọ́lọ̀ ti ṣe àwa ní pé bàbá wọn la wí tọmọ ikú àyà tí inú tó bu ẹ̀yìn. Náà tó bí a bá padà wáyé wọn ní gbogbo náà máa tí inú tó bu ẹ̀yìn. Tó bá bú àyà tó wà bu ẹ̀yìn. Yóò sì rí nù.
إذا شئت أن تحيا
Jọ̀mọ́ àwa ẹni náà
بكل فضيلة
èjì pẹ̀ka rẹ̀.
ففي ذكر مولانا جميع الفضائل.
Wọ́n tó máa ń wá láti rí ìyọnu ọlọ́ọ̀kan fẹ́ ga tó wà ní jẹ́nà. Líkìrí ibẹ̀ ni wọ́n máa ń gbé. Ká máa ṣáádà tó máa ṣe. Ibẹ̀ lọ́ọ́ ti gbogbo ọlá tó ń wá láyé rẹ̀.
الله.
Wọ́n lápá àmọye tá a wí nísìn. Ọlọ́run bá kó ládàá rẹ̀ bá wọn.
آمين.
Àlàyé tá a kọ́ tó lè kúkúrá nù. Ká fẹ́ bọ́kùn náà kò lọ́rùn yẹn tó ga jù ká máa ṣáádà ni. Bẹ́ẹ̀ ni. Gbogbo àràfíà ni wọn ò wọ̀. Àràfíà ni ká máa ṣáádà wọn ò wọ̀. Ẹ lọ wó ni. Àràfí 12 la ilaha illallah. Ó sì déédéé oṣù 12 tó wà ní ọdún kan. Kálímà rẹ̀ méje déédéé ọjọ́ 7 tó wà lọ́dún ọ̀sẹ̀ kan. Kò sí ìtì ẹ̀ka wọn síbẹ̀. Lọ fi lé pé nínú ní ti wá. Ọtún lè yanu. Ọ̀tún wá gbọ́dọ̀ wí kí ètèrè kanra wọn la ilaha illallah la ilaha illallah la ilaha illallah ètèrè gbọ́dọ̀ kanra wọn. Gbọ́dọ̀ kanra wọn. Báwo yẹ kú lẹ́fẹ̀ẹ́ jèrè?
ففي ذكر مولانا جميع الفضائل.
Wí dáadáa.
ففي ذكر مولانا جميع الفضائل.
Òmìnira lórí wọn gangan yá a sọ̀rọ̀ lóru àná lọ́júmọ́ ẹ̀ àti àwọn àní Sàwúdí. Àwọn ni á ìwọ́n àwọn ní ẹ̀ ń lọ ní ẹ̀bọ̀ ní ìwà ìwájú níbẹ̀ tó dáa náà. Ó kí gbogbo jàmáà wọ pé àwọn ti sanwó múra péjọ kejì tá a sì kú tán báyìí làwọn ti yọ sọ̀rọ̀. Èmi nìkan sì fún wọn bá ọ̀sán àjọ wáyé náà ẹgbẹ́ mi sì fẹ́ wà ní wọn ọ̀rẹ́ wa fọ̀ọ́sà ẹ̀ ní wọ́n bá lọ sí múra nítorí ẹ̀ bá tó ní kó sọ o. Wọ́n ní kí n bẹ jẹ́ wọn pé gbọ́gbọ́dọ̀ kò sí ráwọn kẹrin ní ìbàdàn bí a tó wáyé ká mọ̀ rí iṣẹ́ tí wọ́n fi rán mi wọn. Ẹ̀wọ̀n bẹ lóòótọ́ wọ́n ní kí n sọ fún àwọn àdé múra ni wọn kò tún díjòkó o.
وفي ذكر مولانا جميع الفضائل.
Wọ́n láyé ètò táwọn ti ṣe kalẹ̀ káwọn tó lọ táwọn bá tún dé ètò tó ń bẹ táwọn tó ṣe.
Tó lọ tó tún bẹ̀.
Ọlọ́mọdé wọn parí sọ.